Ẹ arákùnrin, ṣọ́ra o, ṣọ́ra gidigidi, ṣọ́ra fóbìnrin kó má bàa yọrí síkú.
Ah!
Àlàáfíà fún ọ.
Ikú.
Wá sọ́dọ̀ Jésù o ará, yóò fún ọ ní iye. Wá sọ́dọ̀ Jésù, yóò sọ ọ̀rọ̀ rẹ dayọ̀ o. Ẹ kúṣẹ́ o, ẹ jèrè o. Màmá, ẹ kúṣẹ́ o, àlàáfíà fún yín o. Bàbá ló bá wa ṣe, bàbá ló bá wa ṣe o. Òun tó ń já wa láyà, Jésù ti ṣe yanjú.
Dúrótọ́lá, jọ náà.
Nílé
Dúrótọ́lá, don't do this to me. Dúrótọ́lá, jọ òde jọ, má lọ Má fi mí sílẹ̀ jọ.
Fífi sílẹ̀. Kí ni problem ẹ̀ gan-an? Kí ni problem ẹ̀ gan-an? Ṣé látọjọ́ yìí tí mo ti ẹ̀ jọ́, tí mo ti ẹ̀ jọ́, kí ló ń ṣẹlẹ̀? Ṣé endurance lórúkọ mi ni? Ìwọ náà jẹ́ gbọ́n tó sọ pé ẹ má lọ fẹ́ broke, you can fight for your life. Ìgbà tí mo lè fẹ́ fight for life, ìgbà wo ló tún dogun báyìí? Kí ló ṣẹlẹ̀ gángan?
Dúrótọ́lá, things will change.
Things will change látọjọ́. Mo sọ fún ẹ pé mo ní iPhone, ó ra Tecno, ó ra ohun fi case iPhone tí ó ní three cameras lóní. Ṣé èmi wá gọ̀ mi ò mú ìmọ̀ yàtọ̀ láàrin Tecno àti iPhone? Máa ṣe pé fún ẹ sí. Mo pariwo dúró tán láì kí wá dúró tó ṣe. Fi mi sílẹ̀ jọ.
Now, nǹkan á da fún mi náà, èmi náà máa dé yan.
Tó ń wọ̀kọ̀ tó ń dùn mí gbogbo ọ̀rọ̀ láìpẹ́. Mo ní ẹ ò mọ̀ ìyá ìwọ ni tó bá mú gàrí wà á di weight. Wo bí mo ṣe rí. Wo bí mo ṣe rí, ṣó make sense ni? Torí pé mo dẹ̀ brilliant ní school, mo fẹ́, mo rò pé future ẹ bright.
I will take good care of you.
Àwọn NEPA future ẹ wọ́n ti paná, wọ́n ti múná lọ.
Future mi bright. Wo ṣe má ti lówó lọ́ máa polish ẹ, máa take care jọ.
Tó bá dí mi mú, tó máa ṣe pé fún ẹ o.
Jọ, you can't leave me. O ò lè fi mi sílẹ̀ jọ. Jọ, Dúrótọ́lá, jọ, jọ.
Ọ̀nà ẹ̀wọ̀n ó dàgbò ẹ̀mí family problem ní family yìí.
Dúrótọ́lá, Dúrótọ́lá, please. Dúrótọ́lá. Ah.
Mo ti rẹ́ni kejì mi.
Ẹni bí akọ mi, mo fẹ́ rájò ìfẹ́ o.
Yẹ̀fà ẹ lọ́wọ́.
Kọ́kọ́ ìfẹ́ ké kókè máa lọ.
I cannot live without you. Olólùfẹ́ mi.
Olólùfẹ́ ọ̀gá mi.
Ìyá Sàdíà, ẹ pẹ̀lẹ́ mà, bó ni àwọn ọmọ mi kọ́? Ẹ pẹ̀lẹ́ mà. Sọ́rí màmá, àdúgbò ẹ̀ máa ṣe gan, Ọlọ́run àwa pẹ̀lú yín o.
Bọ̀bọ̀ yẹn rí bó ṣe máa ń ṣe kiri inú ọjà yìí ni. Mo kàn mọ̀ ètè ni. Yá rí mi ti pé kò máa ṣe báyìí, máa ṣe báyìí, máa ṣe báyìí kiri, ẹ wo kó ẹ bẹ̀m̀bẹ̀m̀bẹ̀. Bọ̀bọ̀ yìí inú ẹ̀ kan máa ń bí mi ni Ọlọ́run.
As in, mo mọ̀ kí wọn náà notice ẹ bàbá mi. As mo kàn dúró lọ́jọ́ kan tó kàn máa kọjá yẹ̀ sí nínú ọjà yẹn, kí n gún yẹ̀, kí n gún gbogbo okùn ẹ̀ yẹn, kí n gún jáde dànù. Ọlọ́run.
Tá bá wí, a máa ṣekùn bẹ̀bẹ̀rẹ̀ bẹ̀bẹ̀rẹ̀ kiri.
Ìdígò bẹ́ẹ̀ ni tiẹ̀ rí. Ìjà ṣá ní gbogbo àti wọ́n fi ṣí ẹ ni.
Ṣó ń jà báyìí ni? Ṣé lè ń jà báyìí ọmọ tó jókòó gently àwọn ọ̀rọ̀ nìyí tó ń jà báyìí?
Ká má ṣèké o.
Ẹ má ṣèké.
Gbogbo èrò láìpẹ́ bọ́ yẹn ní ọjà yìí.
Má.
Gbogbo èrò láìkẹ́.
Gbogbo èèyàn ní ọjà yìí. Èmi nìkan mo wá ètẹ̀ nìyẹn àbí? Èmi nìkan mo ètẹ̀ bóyá èmi lára mi ò dẹ̀ yá. Àbí kí ni màámi sọ ìbá mi bẹ màámi náà, màámi má ṣe bẹ́ẹ̀ yẹn náà, nǹkan tẹ́ bá sọ àwọn èèyàn máa kọ́lẹ̀ náà.
Láìkẹ́ kárí mi ẹnìkan ló bẹ yẹn ajá jẹ́.
Ẹ ibi tí mò ń lọ, ibi tí mo fẹ́ hit lẹ hit yẹn náà.
Bàbá mi.
Àmọ́ ṣe bí wọ́n sọ pé graduate ni bọ̀bọ́ yẹn.
Ta ni graduate? Ẹ wo mi, wo mi, èmi mo ń ṣe graduate mo ṣe wà. Ṣé eléyìí jọ graduate báyìí? Orí graduate kankan nínú ọjà yìí. Wọ́n máa tara dáadáa lóhun tó ń ta yẹn. Ẹ wo mi dáadáa. Wo mi, wo nǹkan tí mo wọ̀ náà. Wẹ́n náà fẹ́ gbẹ́ ojú wò. Ṣé mo jọ graduate báyìí? Èmi gangan ni graduate. Ṣé graduate yìí ó máa ń rárá abẹ́lé ṣe rí? Àwa graduate gan ibi ìbàlẹ̀ la wà ń sìn. Àti resume, àti receive lecture láàárọ̀. Mo ó kù tọ̀ sọ́nsìn. Talẹ́ náà tún máa lọ àbí ṣé kò sí lecture alẹ́?
Bàbá, Undergraduate lèmi.
Ẹ o mọ̀ pé abẹ́ mi ló wà. So under ni wàá máa fi ọlá tèmi graduate wàá máa kún tiẹ̀.
Ó ti yẹ bẹ́ẹ̀ yẹn, èmi above graduate. Gbàǹ graduate tó wà ní agbègbè yìí, abẹ́ mi náà wà. Under làwọn, above làwà.
Bàbá, ẹ mọ̀ nǹkan tí mo rò. Àbí kákan lọ ṣànàpá ọ̀bọ yẹn láàárọ̀, ara mi wà lọ́nà mọ̀, kákan lọ gún ya ẹ̀. Ara mi wà lọ́nà.
Ara ṣe bẹ́ẹ̀ ní Monday náà.
Kí ni bọ̀bọ́ yẹn ṣe fún ẹ gan-an?
Kí ló ṣe fún mi? Mo kàn ní feeling yìí, ẹ̀yin ò kí ń ní ni, ṣé àbí nǹkan ṣe mí ni? Ẹ wo náà, ṣé kò máa ṣe bí kò kàn réèyàn kan kó máa lọ, ẹni yẹn wá ga jù, wá ń fi ìpè kí ló dé lè ga tó báyìí, o kàn hate ẹ̀. Àbí kẹ́lómi kúrú jù, kó kàn hate ẹ̀ pó kúrú. Nǹkan tó ń ṣe mí nìyẹn, kò ṣe anything báyìí fún mi bọ́, mo hate ẹ̀, mo lè pa. In fact, máa pa.
Ẹ wo, bàbá mi.
Tọ́lọ́ ń da.
Bàbá mi, ẹ wo.
Ẹ irọ́, èmi lọ́lọ́run ò dá.
Ire tèmi kò máa ní kọjá mi. Ire tẹ̀yin kò máa ní kọjá yín. Wọ́n ní kọ́bọ̀ sàmí lọ́jọ́ sí ó ṣe fàárì. Wọ́n ní kọ́bọ̀ sàmí lọ́jọ́ sí ó ṣe fàárì. Ó sùn dúdú, ó sùn òkì, ó sùn dúdú, ó tún so lómi ṣòróró. Yé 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 yé, tẹ́yìn tí lọ ṣẹ́ wo kọ́sítọ́mà yìí kó tó dé omi lè rojọ́ o. Ah. Ah. Mọ́mí Kẹ́mi, ẹ yẹ lápò ẹṣẹ́ mi lówó yìí. Ẹ ṣé, mo dúpẹ́ mà.
Ìgbàlà ọ̀fẹ́, arákùnrin.
Yes, sir.
Ẹ káàárọ̀.
Ẹ rà sir.
Ẹ kú ọrọ̀ ajé.
Yes, sir.
Ẹ̀mí fi hàn mí wípé àìrí kan ṣe kan ló jẹ́ kẹ́ máa ṣe irú iṣẹ́ tẹ̀ ń ṣe yìí.
Ah, bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni sir.
Ẹ ọ̀run yín ti ṣí.
Ah, àmín o Jésù.
Ẹ kọ application sí àwọn ibi iṣẹ́ kan.
Bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni. Ah, thank you, Jesus Christ, my Lord. I worship you, Lord. Now, wọ́n máa pè yín láìpẹ́.
Ah, àmín o.
Iṣẹ́ alálùbáríkà dẹ̀ ni.
Àmín, àmín.
Ìkìlọ̀ wà o.
Ìkìlọ̀.
Tó bá ní kẹ́ wá ní ọjọ́ Monday, ẹ má lọ ní Monday o, Tuesday ní kẹ́ lọ. Tó bá ní kẹ́ wá ní Wednesday, ẹ má lọ ní Wednesday o, Thursday ní kẹ́ lọ. Even tó bá ní kẹ́ wá ní Friday, ẹ má lọ ní Friday, Saturday ní kẹ́ lọ. Bọ́n ní o wá ní Saturday, Sunday ní kó lọ.
Sir, how is that possible? Báwo ni wọ́n ṣe máa ní kí n wá fún interview ní ọjọ́ kan tí màá níjọ́ kejì mo fẹ́ lọ, kí mo fẹ́ bá ń lẹ̀, bóyá iṣẹ́ security náà máa padà fi lọ̀ mí?
Arákùnrin, àwa má rí di níṣẹ́ Olódùmarè. Gbogbo báwa ṣe ń rò ó kọ́ ni bàbá ṣe ń ṣiṣẹ́ tiẹ̀. Ṣọ́ọ̀ mi ti yé ẹ.
Ó ti yé mi sir. Ẹ ṣé gan daddy, gbogbo ẹ ti padà, ó ti padà yé mi. Ọlọ́run á máa help yín. Ẹ jẹ́ bá mi ṣe owó mọ́tò sir.
Mọ́tò. Ọ̀fẹ́ la fún wa ní ìgbàlà. Ìgbàlà ọ̀fẹ́ la mú wá tí Jésù fẹ́ jẹ rẹ̀ ṣe. Ìwòsàn ọ̀fẹ́ la mú wá yìí o. Ẹ wá gba ìwòsàn ọ̀fẹ́ o. Má gbàgbé ìkìlọ̀ o. Má gbàgbé ìkìlọ̀ o. Àlàáfíà fún yín. Ẹ kú ọrọ̀ ajé máa o. Ẹ kú ọrọ̀ ajé o.
Mi ìrúrú Ọlọ́run rí o. Tọ́ bá ní kí wọ́n wá ṣe interview ní Monday, kó má lọ Monday, kó lọ Tuesday. Tọ́ bá ní kó wá ní Saturday, kó má lọ Saturday, kó lọ Sunday. Gbogbo irú wàhálà báyìí mi ò fẹ́. Kí ta ló ní kí wọ́n á ṣẹ́wó gan-an? Bóyá tí mi ò bá wá ṣẹ́wó nísìnyí nígbà púpọ̀.
Oh, yẹn sáré pé bọ̀bọ́ yìí kí n má tún gbàgbé.
Ìrankíran síyàn. Ẹ wo, ẹnì kan jẹ́ ìlú wá pa èmi mú ewa yìí. Ta ló ń pè mí? Ah.
Hello, Kórìpọ̀. Hello?
Alpha ọ̀rẹ́.
Ṣé wà okay?
Ó mú wa bẹ́ẹ̀ jàre, mo wà pa.
Báwo ni iṣẹ́?
Àlàáfíà láwa o.
Báwo lọjà?
Ọjà wà ń bẹ́ẹ̀ jàre o. Àfi tí màdámù yẹn máa kanra mọ́yàn bí ẹni wípé èèyàn ni ò jẹ́ ká jé wá. Ó ti ẹ̀ sú mi, kọ́lọ́n kó ṣàánú mi, kó mú mi kúrò níbí. Ah, ọmọ rẹ kò yí tí kéèyàn máa sin gbà o. Kò jọ bẹ́ẹ̀ pé mò ń sin gbà ni. Báwo ni ọjà ò ṣe ní wá, èèyàn á dẹ̀ máa blame mi pé mi ni mi jẹ́ kọjá wá. So possible?
Ọlọ́run á ṣàánú.
Wo, àti alẹ́ àná ni mo ti fẹ́ pè ẹ́. In short, àárọ̀ yìí, because mo lọ club lánàá. Ìgbà tí mo délé láti club láàárọ̀ yìí ni mo rántí pé ẹ wà. Ó yẹ kó ti pè mí, ò pè mí. Ṣé o rí mail tó send sí ẹ láti ibi iṣẹ́ ni?
Really?
Check mail ẹ now.
Mail kẹ̀?
Ah, mail tí mo tún ti confirm, mo ti confirm ẹ pé wọ́n ti send ẹ sẹ́.
Wow!
Ó ní interview lọ́jọ́ Monday, bọ̀bọ́ ìjàre.
Má bínú ọ̀rẹ́.
Check it straight away.
Èmi náà sọ náà pé báwo ni bọ̀bọ́ yìí ṣe ń ṣe báyìí now? I mean, àwọn èèyàn send nǹkan sí ẹ. Okay, assuming pé mo ò pè ẹ́ sìn, wà ó mọ̀ náà ni.
Má bínú jọ.
Ẹ bó tún ṣe máa lose ẹ nìyẹn.
Wow.
Listen, mo fẹ́ kó kàn mí lára ní ọjọ́ Sunday.
Kò sí problem.
Yes. Tó bá dẹ̀ ti dọjọ́ Monday, wà á lè wá ṣe interview ẹ̀ nírú ọwọ́ rọ̀ṣẹ̀ because mo fẹ́ gbọ́ story pé traffic kan àbí kankan. Monday ò ṣe predict and anything can happen. Mi ò dẹ̀ fẹ́ gbọ́ story kan, mi ì fẹ́ kí iṣẹ́ yẹn tiẹ̀ bọ́ sáwọ́ ara àtà rárá. Ìwọ ni mo fẹ́ kó gbaṣẹ́ yẹn.
Ó ṣe ọ̀rẹ́ mi, ojú òní tiẹ̀.
Ṣé nǹkan tí mi sọ yẹn ń sìn? So please, máa bọ̀ tó bá ti di ọjọ́ Sunday.
Lágbára Ọlọ́run, títí 5 máa ti kúrò nìbàdàn, títí 8 yẹn náà máa ti dẹ́kọ̀, máa ti dẹ́kọ̀.
Ẹ̀hẹ́. Alright, pẹ̀lẹ́, Ọlọ́run aṣọ ẹ̀ dé. Àbò need anything ní kí bẹ́ẹ̀ sì ṣe nǹkan kan?
Mi ò mind.
Ẹ má worry, má worry, má worry. Alright.
Ó ṣe ọpẹ́ o. Bàbá yẹn sọ wípé wọ́n máa pè mí, wọ́n dẹ̀ pè mí. Ah, bàbá yẹn ríran o, but bàbá ní tọ́ máa ní kí n wá Monday, Tuesday ní kí n lọ. Báwo nìyẹn ṣe fẹ́ ṣerú yẹn? Ṣé tí ẹ̀ wá lọ Tuesday, kì í pé security ló máa padà fún yàn? Ẹ wo, ẹ lè wá da èmi lórí irú o tó tiẹ̀ ti sú èmi báyìí nísìnyí, àmọ́ tá a fẹ́ gbàgbọ́ àtẹ̀ńtà ní gbàgbọ́, ẹnìkan má pa mí jàre, ó ti sú mi. Ah.
Ẹ àtọ̀sálẹ́wárè, mò ń bọ̀ wá ra bí ìyá tí máa ti gba àwọn ìwà. Ìwọ rè, kí ló máa ń ṣe ẹ́ tó ń wo rúro? Kí ló ṣe ẹ́? Kí ló tó ń wojú ro náà?
Kí ló ṣẹlẹ̀? Wo wo wo, mi ì ráyè tiẹ̀ o, mi ì ráyè gbogbo tó ń bá mi kó sí mi lẹ̀ o. Kí ló ṣẹlẹ̀?
Kí ló máa ń ṣe ẹ́? Wo gbogbo nǹkan tó ṣe ẹ́ lèmi ti rí bọ̀. Kí ló máa ń ṣe ẹ́ tó jẹ́ wípé o ò tiẹ̀ fẹ́ gbọ́rọ̀ síra ẹ lẹ́nu náà? Ẹ́ kí ló tó nígbàgbọ́ nú ara ẹ̀? Sórí bí mo ṣe wú ẹ yìí, o kàn ní láti nígbàgbọ́ nú ara ẹ lásán ló bá tán. Má máa jẹ́ kí anybody kankan máa kó nǹkan sí ẹ lórí, kó máa kó nǹkan sí ẹ lọ́pọlọ. Jẹ́ kó rí ẹ máa pé, jẹ́ kó rí ẹ máa pé. O sáà rí bí mo ṣe máa ń ṣe ládùúgbò. Kí ló dé tó rò báwọn èèyàn kan pè mí lọ́dúnrẹ́dì káàkiri? Ṣé o mọ̀ pé mo stand out ni? Ẹ mo stand out gírí gbà. Ṣó ti yí ẹ? Jẹ́ kó rí ẹ máa pé o. Má máa jẹ́ kó máa sọ̀rọ̀ sí ẹ lórí o. Ó ti yí ẹ o. Ṣó ti yí ẹ? 100 ni o, 100 ni o. Má jẹ́ kí anybody fuck ẹ up. Jára ẹ, wọ́n ń bọ̀, 100 ni o.
Ṣé ìran ṣẹ́ranko òun náà sọ̀rọ̀ nìyẹn o, ó ń gbà yàn mọ́ràn. Ẹ́ńjẹ́ẹ̀jì ni o, ẹ́ńjẹ́ẹ̀jì ni o, ni o. Ẹ wá o, orí náà sọ tó nítumọ̀ o. Ó ní kí n máa gbọ́ràn síra mi lẹ́nu. Ah, ẹ̀sùn ká máa bẹ lọ́hùn fún mi, Ọlọ́run jẹ́ ń ṣe èrè. Pásítọ̀ sọ tiẹ̀, ọ̀rẹ́ mi náà sọ tiẹ̀, òun náà tún sọ tiẹ̀ pé kí n máa gbọ́ràn síra mi lẹ́nu. Èwo ni mo fẹ́ gbọ́ báyìí, èwo ni mi ní gbọ́? Ẹ wo mi mọ̀.
Aláṣẹ you dey whine mi ló ṣẹlẹ̀ náà. You dey mental. Ó díjú àbí?
Ó ń ṣe bíi pé ìwọ látọ̀nù fíìmù àbí.
Ẹ wà láwọ, ẹ jẹ́ kí n máa bá tèmi lọ jẹ́jẹ́, ẹ jọ
jẹ́ kí n jẹ́wọ́ ọ̀rọ̀ kan fún ẹ. Ṣé mo pé actor ló wá ṣe rehearsal bó so ní ìdí ẹ̀ látọ̀nù Ọlọ́run ti dé ládé wa, ó ti yẹ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ sẹ́ẹ̀sì 50 máa hàn sí ẹ.
Àlàyé ọ̀gá mi ń sọ̀rọ̀. Màá gún ìyá ẹ̀ ni o. Màá gún ìyá ẹ̀ ni. Ìdè wá ní. Kí ló ṣẹlẹ̀? Ìdè wá ní.
Bílẹ̀ bílẹ̀.
Màá yọ̀ fún ẹ, màá yọ̀ tó ìwọ̀n ẹ̀ níbi yàrá yẹ̀ ni.
Ókè, ó ti lọ ṣe. Bílẹ̀ 100 ṣe sùúrù fún ẹ. Tó ti bá yọ wá kúrò bẹ́ẹ̀, ó máa kú 99 wá gbọ̀rún lọ ni.
Bàbá mi máa yọ ẹ̀ ní Iye
yá ìyá ọmọ mi ni. pẹ̀lú wọn ṣe jẹ́.
Tó ṣe nínú ayé.
Ọ̀gbẹ́ni! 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 Ọ̀gbẹ́ni!
I trust you guys. On this, I believe you never fail me. These are our targets. TK, come forward. Wá fún wa ní report assignment fún ẹ.
Kolapo Daniels na the black sheep of the Daniels family. Young and silly. He no even dey serious about the family business at all. Na to just dey go clubbing up and down, carrying women around. Thick and busty ladies, na im be im weak point. Mo tiẹ̀ gbọ́ wípé ó clever gan. Ó máa ń like kó máa disguise identity ẹ̀. Is the reason why he no dey carry about his expensive cars. Because he no wan make him family dey monitor am.
Smart kid, ọmọ tó gbọ́n ṣá.
Máa pa.
But informant mi ti jẹ́ kí n mọ̀ wípé ọmọ yìí fẹ́ lọ sí white party kan ní Èkó and ó dẹ̀ fẹ́ lọ by road ni. So èmi feel pé bóyá opportunity nìyẹn fún wa láti strike. Àbí what do you think?
Okay. Exactly. Ìdí rèé tí mo fi pe ìpàdé yìí. Mo ti ṣe findings mi. Mo dẹ̀ rí pé a wà on the same page. Ó ń lọ sẹ́kọ̀ọ́ by road. Opportunity dẹ̀ lè máa jẹ́ fún wa láti make cool cash. 100 million la máa fi gbà lọ́wọ́ àwọn òbí ẹ̀.
Bàbá, 100 million kéré jù ṣá, because bàbá tá à ń sọ yìí, ó lówó ju bá a ṣe ń sọ yìí lọ.
Lóòótọ́ ni, ṣùgbọ́n strategy nìkan tí mò ń lò. Ṣé ẹ rí, tá a bá béèrè owó kékeré, àwọn parents ẹ̀ máa tètè san owó yìí, ṣùgbọ́n tá a bá béèrè owó tó pọ̀, wọ́n máa involve government. Ó dẹ̀ máa léwu fún wa torí pé àwọn ọlọ́pàá, wọ́n máa jáde síta, wọ́n máa wá wa. Ìdí nìyí tá a gbúdọ̀ fi béèrè owó kékeré, wọ́n á lè tètè san. Ṣó yé yín?
Yeah, fine sir. I call you genius and now. Ah, baba, mo gbádùn ó ti yín bàjẹ́ bàjẹ́. A concur náà, àbí?
Correct. Gbogbo yẹn gbọ́ o. Ọ̀nà tó máa gbà rèé.
KSF 512GX.
Lagos two times. Ah, I see. Hello? Ah, yàrá rà. Ah, mo ti ní kó má fún ẹ náà. Ẹ ó ti sẹ́ẹ̀dì. Ah, okay.
Ṣé mọ́tò Èkó ni?
Èkó ni, Èkó ni wọ́n lọ ya wọlé.
Ah, ṣé kí wọ́n lé ni? Ọpẹ́ o, ah, Ọlọ́run bá mi ṣe mo ní lọ́kì. Mo ní lọ́kì o tí mo tún bá wájú. Ẹ pẹ̀lẹ́ o.
Hello.
Hello, boss. Yes, sir. The package is in the box, sir.
Are you sure?
Confirm, sir. I'm very sure, sir.
Ọ̀gbẹ́ni, tó bá ṣe wèrè máa pààyà ẹ̀ ní o.
Mi lè fún yín lófo, sir. Plate number yẹn ni mo send sí orí mail yín, sir.
All right.
All right, sir.
Ìbàlẹ̀ ni máa intercept ẹ̀.
Oya, come down.
Get down! Get down! Get down! Hey! No, get up! Get up!
Stand up one by one.
No, wait. On a single fly.
Oh, yeah. Move one by one.
On the straight back.
If you do anything, I'm gonna blow your head off.
Èyí àbúrò èèyàn ò lè bá nítorí ọlọ ẹ kí wọ́n dé sọ pé òun ń bọ̀ láti Ìbàdàn fún interview, kó dẹ̀ máa débi by this time, and I keep calling, ó ń sọ fún mi pé òun wà lọ́nà, òun wà lọ́nà for how many hours? Kí wọ́n bọ̀ láti Àbújá gan á ti dẹ́kù. I mean, èmi ò ráyè ògbélé yìí o, ráyè ògbélé at all.
Ah, aláyé la bàbá. 1,000 men in one. Tuwálé bàbá. Bàbá, àwọn chicken yẹn ti wà nílé báyìí.
What rubbish! Where's my package? Where's my package?
Boss, mo confirm ẹ̀ náà.
Wèrè nìyá ẹ̀.
Bàbá, kí ni kò ṣẹlẹ̀ sáwọn chicken tó wà lẹ́yìn? Ṣé ká kó wọn lọ sábà tí ò ní?
Where's the money?
Bàbá ṣáà gba ransom ni bàbá.
TK, why?
He killed my boyfriend.
Your boyfriend? Ah! You kill him! Boss! Boss! Boss, get out! Ah! TK! Ah! You! You!
Why you kill am?
Why you kill him? Why you kill him?
Ah, Popsi, pẹ̀lú tí mo ṣe bẹ̀ẹ́ tó, ó dẹ̀ wí bẹ́ẹ̀, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀, àwọn tó bẹ̀rù.
Stop ẹ jọ. Kí ló mí báyìí? O wí bẹ́ẹ̀, o wí bẹ́ẹ̀, o dẹ̀ ṣe bẹ́ẹ̀. Orí mi bẹ́ẹ̀ ni mi láìkẹ́ o.
Má máa bá mi ṣeré bẹ́ẹ̀ mọ́ o.
Ìwọ bọ̀bọ̀ ẹ̀, mo dẹ̀ bẹ́ẹ̀, mo bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ bọ̀bọ̀ ẹ̀, mo dẹ̀ ṣe bẹ́ẹ̀, ó dẹ̀ padà lọ pa.
Ọlọ́run, inú ẹ̀ máa ń bí mi gan. Bó ṣe máa sọ̀rọ̀, inú ẹ̀ máa ń bí mi. Ó gbọ́ nǹkan tí mo sọ̀rọ̀ látàárọ̀ ni. Ìyá gan mọ̀ ń kí fún. Má bá mi try ẹ̀ mọ́ láyé ẹ̀. Kí ló mean by that? Ẹ armed robbers ló pa ẹ gbọ́n náà. Ṣé graduate máa ń pààyàn ni? Má ṣe bẹ́ẹ̀ náà. Ah, má borúkọ mi jẹ́ náà. Orúkọ tí mò ń build láti joy. Mi láìkẹ́ o. Mi láìkẹ́ apààyàn ló
sọ. Sọ fẹ́ mi pé ìwọ kọ́ ló pa aláyé.
Orí mi bí
Ìwọ ló pa Kórépọ̀. Mo mọ̀ ẹ́ tó jáde.
Nǹkan tẹ́ fẹ́ ṣe nínú ọgbà yìí nìyẹn àbí? Ẹ fẹ́ máa dílé mi nìkan lórí. Ẹ fẹ́ máa dílé mi nìkan lórí. Mo ní mi kọ́ mo pààyàn. Má no dey try with me again. I go má pa wọn. Ah, mi nípa ẹ.
Ṣé bọ̀dà Kórè pọ̀ òun kún rọ̀rọ̀?
Ẹ kúrò níbí. Ẹ get out jọ.
Hello, Jíbọ́lá, báwo ni? Ṣé wà okay? Àkójọ mẹ́ta. Ah, well, mo enjoy ara mi, I must confess. Ọmọ, yóò dàbí ilé mẹ́ẹ̀. Oh, mo gbà pé wọ́n ṣẹlẹ̀. 70% of our prayer points are not actually necessary here because this is a system that works. Gbogbo nǹkan ló dàbí ogun fún wa láfíríkà, everything lógun. Níbí system wọn work, so most times. No, mi sọ pé ká má gbàdúrà o, no. But I mean, nǹkan tó yẹn ń gbàdúrà lé lórí ó wà limited. Kì í ṣe pé gbogbo ẹ̀ lórí ogun. Yeah. Wá sí Nàìjíríà. Well, mi ò mọ̀ o, you can never say never. Yeah, I know there's no place like home, but ìgbà tó máa jẹ́ yẹn ni mi ò mọ̀. Nigeria, man, I'm not sure. Well, mi sọ pé mi ò ní wálé mọ́, ọmọ Nàìjíríà ni mí. But the truth of the matter is that not anytime soon. I mean, ah, mo ti gbọ́, mo ti gbọ́. All right, go take care ẹ̀. Ó ṣe díẹ̀, ó ṣe. A máa bá ẹ sọ̀rọ̀. Ó dà o. Nigeria, for now, abeg, free me now.
Sister mi, ṣé gbọ́ pé bọ̀dà Kórè ti travel out ṣá?
Kórè wo nìyẹn?
Bọ̀dà Kórè kan náà.
Ta ló fún wèrè ní visa?
Àkọ́ tí mo gbọ́ nìyẹn, wọ́n ti travel out and I'm very sure about that.
Wọ́n ṣe fẹ́ gbọ́? Ó dáa, tí Kórè gan bá travel bó ṣe wà yẹn, ó máa deport ẹ̀ wálé ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Àǹtí mi.
Kí ni?
Bọ̀dà Kórè.
Láàárọ̀, kí ló lọ ṣe lọ́hùn? Kórè títí ẹ̀ ti ta. Ó dà pé ò mọ Kórè. Ó mọ Kórè. Jẹ́ kí n lecture ẹ̀. Ṣé Kórè bó ṣe wà yẹn? Tó bá ṣoògùn owó kò lè ní owó. Tó bá gbowó fún máa jábọ́ lọ́wọ́ ẹ̀.
Àǹtí mi, ṣọ́ṣẹ́ yìí tẹ́lẹ̀ ni?
Kò ṣe mí o.
Wọ́n ṣe yín.
Ah, Kórè.
Àǹtí mi, ọ̀rọ̀ yẹn pọ̀.
Kórè títí ẹ̀ ti ta. Wọ́n ti ṣépè fún Kórè. Kórè tí mo dé fún 5 years. Mo ti check and balance, mo ti wo ayé, mo ti rí pé ohun rere kan ò ní ti Násárẹ́tì ẹ̀ jáde. Násárẹ́tì ẹ̀ ó ti di pápá. Torí ẹ̀ mo ṣe na pápá bora, mo jápa ni èmi.
Ṣọ́ṣẹ́ yìí tẹ́lẹ̀ ni?
Kò ṣe mí, mo ti wo life Kórè, kò lè dá fún bó ṣe wà yẹn. Kórè tó títí ẹ̀ ti ta, tó ti ta bí gúgúrú sàrísà.
Àǹtí mi, àǹtí mi, ó wulẹ̀ ń dùn yín ni, ó ń dùn yín ni.
Kí ló ń dùn ẹ́? Ṣé ò ṣí èrè? Ṣé màá bá mi ṣépè fún ẹ? Mo rò pé ó ní ẹ̀ dàrú. Tí bá yàrá tí bá gbá ojú ẹ̀. Kí ni Ó dàrú sí wọn ló ń sọ.
mo gbọ́dọ̀ kọ́ mò ń sọ ni?
Wáyé tó ṣe wọ́n tó wá lọ gbé ẹjọ́ ẹlẹ́jọ́ fún mi. Ṣé kan tó lọ kọ́ ẹkùn máa prepare fún JAMB? Ó wá rọjọ́ oṣù mi. Ó yẹ kó ṣì dàn, kó ṣì dàn. Torí mo ti yá ẹ ní wíìgì.
Àǹtí mi, ẹ máa.
Kórè travel out. Pàtó wá travel. Ok, wọ́n máa deport ẹ̀ ni.
Hello? Hello? Mr. Chris? Yeah, how are you doing? Yeah, I'm fine. And you? Mr. Chris, please help me, please. I need your help. Yeah, please help me with my flight reservation. Yeah, I have to be in Nigeria by this weekend. Oh, I can't talk right now. I will explain myself to you later. I have to be in Nigeria. Okay. Oh, thank you very much. Thank you. Thank you.
The principal thing is trust. Yes. It is written in the Bible.
Proverbs 3 verse 5. The Bible says, "Trust in the Lord with all thy heart and lean not unto your own understanding." Before you can move closer to God, you have to see Him as a friend, trustworthy friend. You trust Him, you believe Him, you have faith in Him. Otherwise, when people preach to you, when you are hearing the sermon, it won't make meaning. I've seen people fighting in the church because of their unbelief. When the word of God is coming out from the pulpit, it will sound as if that message is deliberately preached because of them.
Sister mi, kí lẹ rí wò nínú program bàbá yìí? Ẹ jẹ́ ká change ẹ̀.
Kí la ni mo wò? Ṣé wọ́n pé o stupid gan? So tí wọ́n bá ń wọ̀ ọ́n fashion show tó máa ń wò yẹn, mo máa ń disturb ẹ̀ àbí? Àbí mo gba remote lọ́wọ́ ẹ̀ rí tó ń sọ pé kémi change channel? Tó bá ti mọ̀ pé o ò lè wò pẹ̀lú mi, bóyá kò dìde kó máa lọ.
Àkókò máa wà láàyè nínú ilé, bóyá kẹgbàlẹ̀ ọkọ yìí lọ.
Ńlá.
Ẹ̀kún mọ́ problem láti ọ̀tẹ̀ tí wà nínú ilé yìí.
Can you imagine? Ó stupid gan fọ́rọ̀ tó sọ yẹn. Ẹ bó ṣe dàbí toothpick. Ìwàásù kò ní fẹ́ gbọ́. But tó bá jẹ́ wọn hip hop, àwọn fashion show jàtìjàtì yẹn, ìwọ ló máa increase volume. Wọ́n á disturb gbogbo ilé.
That if my people that are called
Àwọn guest mi tí wọ́n ń tà.
All right. Yeah, let them come.
Thank you, sir.
Ẹ pẹ̀lẹ́, ṣé ọkọ̀ ò jẹ́kó?
Not at all, sir.
Anyway, are you okay?
Of course, sir.
And you're very sure. I feel comfortable. Ìbílẹ̀ náà ṣe rí ni ìwà wa ṣe rí. I hope you like what you're saying. You're perfect, beautiful.
Oh, you have a very nice apartment, sir.
Thank you. That's good. Ọmọ mi, ẹ jẹ́ ká lọ jẹun.
Sir? Oh, okay. Uncle Gbadé, bàbá ọkọ mi, ẹ já lọ jẹun. Darling, sweetheart, oya jẹ́ ká lọ. Yeah. Ló yá máa lọ now. Babe, I'm sure you are going to love it.
Oh, sure. I will anything.
Oh, thank you very much.
You like it?
Ẹ kú àìjọ àṣà.
Yeah. Sure.
Uncle àti Jimmy, ṣé ẹ̀ ń jẹ oúnjẹ?
Oh, nice.
Ẹ má gbàgbé mi.
Mi ní gbàgbé.
Will you get out of this place?
It's okay, sir.
Má bínú pé mò ń pariwo.
It's okay. It's all right, sir.
Okay, thank you.
So, sir, báwo ni business, sir?
Please, we better not talk while eating. It's not good. Table manners.
That's right.
Table manners.
Very important.
Sorry.
Ah, okay. You, excuse me. I want to talk to your sister. Now, màá fẹ́ kó refresh memory mi. Nínú èyí tó kunrí tó lutí àti tó dúdú bọ̀nàbọ̀nà yẹn àti kejì, that clean guy, Ta ló tún pè ní boyfriend ẹ̀ náà méjì?
The one with the gold tint. Yeah, ìyẹn gangan ni mo fẹ́ fẹ́.
Ìyẹn lọ́kọ ẹ̀.
Yes, Daddy.
Ayé máa ń ṣerú ẹ o. In spirit, ẹ̀mí ń sọ fún mi pé ìjọ kan ló meet àwọn méjèèjì. And the other guy may be interested in you. Àwa ẹ̀ náà la máa dá. I will prefer you go for the other guy to that guy tó tí ń torí yẹn. Mi like ẹ, spirit mi ò go pẹ̀lú boy yẹn. Yeah, I will prefer the other guy.
Dad.
Yeah, I'm making sense, I know.
Ẹni tí mo fẹ́ fẹ́ nìyẹn, that's my choice.
It's a wrong choice. Ah ah, wrong choice ni now. Look at him properly. No, èmi ò ń túṣe Ọlọ́run o. Torí mi ìgbọ́n tó. Bọ́lá òun ṣe dáa, kò balance. Ó tún wá mọ̀ mọ̀, ó métí ẹ̀, ó make sure pé kò balance. Ó tún wá mú orí ara ẹ̀ lọ tí ń tẹ̀ kò dáa, ó kó gbogbo ẹ̀ sọ́rùn. Ṣé o rí pé bó ṣe dúdú yẹn tí ò bá lo nǹkan kan, bóyá yẹn ló ṣe tí ń tinú, tí ò bá rẹ́rìn wọn ò ní mọ̀ pé yẹn ń bọ̀ ní òkùnkùn náà. Wà á nírú yẹn ló fẹ́ gbé wá. Kò balance, kò ṣe kankan. I mean, that's hard. So má bínú, ò lè fẹ́ kejì yẹn ni mo fẹ́ kó fẹ́. So ṣó mọ̀, and you can even think, ronú dáadáa kó rò ó, and I'm sure as my daughter. Hello.
Ọ̀rẹ́, ìbá yín, ìbá Elédùmarè o.
Báwo ni ọ̀rẹ́, kó jọ́ mẹ́ta?
Ẹ mo wá pa.
Ó dẹ̀ ló ń bọ̀ lánàá.
Ẹ wo, mo ṣe wà ní trip yẹn, mi ì tí ì dé o.
O ò tí ì dé láti ibi tó travel lọ, that's good.
Wo, ọ̀rọ̀ mẹ́ni mo fẹ́ bá ẹ sọ o.
Kí ló ṣẹlẹ̀?
Please give them your blessing.
Ẹ̀yin àgbà náà lẹ sọ pójú ló mọ ohun tó yónú. Mi ò lè fọwọ́ sí kó fẹ́ rú bọ́ yẹn.
Why tó fi lè fọwọ́ sí? Má ṣe bẹ́ẹ̀ yẹn náà.
Yeah, listen, let me tell you the reason why. Boy náà tó mú wá, ah ah, mi ì lè bóbi mi dán wò. Gbogbo bí ni ò ti balance.
Mo understand.
Yeah. Ó mú ọkùnrin wá tó mọ̀ pé òun ò balance. Ó ń rìn jákujàku báyìí, àwọn ò tiẹ̀ ń ṣe Ọlọ́run ná. Ó tún wá mórí ẹ̀ ó lọ ọkùn. Ó ń jẹ́ kọ́lọ́run mọ̀ pé bí ò ṣe dáhùn pé yẹn kò pé tó bọ́lọ́run ò ṣe ṣe ó yẹ kọ́lọ́run tó ṣe tán, ó tún wá lọ kún orí ẹ̀.
Ọ̀rẹ́ mi, you know you don't judge a book by its cover. Don't judge a man by his look. Tìfẹ́ ni ẹ jẹ́ ká rò, tìfẹ́ ni ká rò.
Lóòótọ́ lèmi náà mọ̀ pé ojú kọ́ nìfẹ́ wà, ọkàn nìfẹ́ wà, pé wọ́n ṣe love ara wọn ni. Ọ̀rẹ́ mi, ẹ máa ń ní mo lágídí.
Pẹ̀lú ọ̀rọ̀ tí èmi àti Júmi ti jọ sọ, ah, dájúdájú ọmọ dáadáa ni bọ̀bọ́ yẹn. Give them your blessing.
Èyí ọmọ ilé ẹ̀ ń fẹjọ́ mi sùn gbogbo yín, ẹ̀ máa gbà mí.
Oh, ọ̀rọ̀ tèmi wá ni pé ó ń rojú ẹ̀ káàkiri. Ó mọ̀ pa tó bá ẹ sọ̀rọ̀ ló fi fọ̀rọ̀ lọ̀ wá. Ṣé a lè tó bá rẹ ní rìn ká má tó rẹ ní bá sọ̀rọ̀ ni? You see, tó o bá ṣe ń tó yẹ, wọ́n á fọmọ yẹn bú ẹ̀.
Ìwọ náà rí sọ lóòótọ́, tí ò bá lọ́kàn sí wa ní gbogbo àwọn tó mú wa ní bàbá ńlé.
Yes, bẹ́ẹ̀ ni.
Ok, tẹ bá sọ bẹ́ẹ̀, mo gbà bẹ́ẹ̀.
Jẹ́ kí ọmọ yẹn fẹ́ ẹni tí ọkàn ẹ̀ fẹ́ ẹ̀.
Mo gbà. Anyway, ẹni kó mo pé máa pè máa ní kó mo padà wá rí mi, àwọn nǹkan tá a lè ṣe.
And that is the best decision, ọ̀rẹ́ mi.
All right.
O ṣé o, ọ̀rẹ́ mi, ojú ò ní tì ẹ́.
Ìgbà wo ló máa dé?
Títí Friday, ó yẹ kí n ti dé.
Ok, jẹ́ n sáré gbé call náà, máa pè é padà.
All right. Ó dàbọ̀.
Kò sí call kankan tí n fẹ́ gbé. Mi ní choice báyìí, màá ní kó pè padà wá. Ó fi kán fẹ́ra wọn, kò sí wàhálà.
Fẹ́ràn olè. Wọ́n mi, ó tó wá fẹ́ jalè, wá aṣọ tó lọ wọ̀. Aṣọ táwọn fi ń lọ yìí, aṣọ tó fi ń dúpẹ́ lọ́wọ́ náà ni wọ́n fi ń jalè. Ẹ ló pé kí ló ṣe?
Ìdè mi ti kọ́, ìdè mi ti kọ́.
Ó yẹ kí n pa ènìyàn, ó yẹ kí n bẹ́ kú ni. Àbúrò rẹ̀ ni ẹ.
Ọ́sì, o fẹ́ pààyàn àbí? O fẹ́ lókun èèyàn lọ́rùn?
No, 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 irọ́ eléyìí ń ṣe èèyàn, ó lè ní. Ó lè ò kì í ṣe èèyàn, ó lè. Ó máa ṣàwọn lára àdá ni. Ó máa ṣàwọn.
Ọ̀gá yìí tẹ̀. Ọ̀gá yìí tẹ̀. Ọ̀gá yìí tẹ̀.
Irú ìtẹ̀lókè.
Kí ló ṣẹlẹ̀ o? Kí ló ṣẹlẹ̀? Àwọn fẹ́ sọ pé ọmọ mi lélẹ́yìí àbí? Wọ́n fẹ́ máa tẹ́jú mi mọ́lẹ̀ àbí?
Ìmọ̀kọ́mọ rẹ ló lè, ìmọ̀kọ́mọ rẹ ló lè. Ó tẹ́jọ́ bóyá ìmọ̀ tẹ̀mọ́lẹ̀.
Àwọn ti ya wèrè nínú ọjà yìí àbí?
Wèrè ló ń bá wèrè sọ̀rọ̀.
Ó fẹ́ máa forí gbárí àbí?
Túmọ̀ mi bí kò Túmọ̀ mi bí kò Ìsìtọ́ba yẹ jẹ́.
Kí ló ṣe é? Tí mo bá dẹ̀ lọ ráyè ẹ̀, ojú ẹ̀ máa bọ̀.
Ìsìtọ́ba yẹ jẹ́.
Tí bá lọ ráyè ẹ̀, màá ti.
Wèrè ní àní yìí ládùúgbò mi ń bí ní àyìn ó yá dẹ́mọ dẹ́mọ kí n máa wọ̀ dẹ́mọ sẹ́ ọmọ olè bàbá olè olè lẹ́yìn méjèèjì.
Kí ló ṣe ẹ́? Ó ṣe nígbà tó lè sọ̀rọ̀, ó dà bó dẹ̀ ti yí àbí? 100 ni o.
100 kí ni? Kò tó áàfù.
100 ni o. Ẹ má sọ̀rọ̀ kan mọ́. Kí mo sọ. Ó yẹ jẹ́rẹ̀ gbogbo yín.
Ọ̀gbẹ́ni.
Ẹ jẹ́ kí mo fi fún yín lọ. 100 ni o. 100 ni o.
Yes, sir. A ní ká wá dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ jẹ́ finally approve wedding ọ̀rẹ́ mi àti Jùmọ̀kẹ́. Ẹ ṣé gan sir, Ọlọ́run àmọ́jọ́rò. Àwọn apẹ́ fúnra wọn sir.
We really appreciate you, sir. Thanks for your support, sir.
No, thank you. Ìgbà tó kọ́kọ́ dé, wàá rí pé orí reaction mi fọwọ́ sí, but ọmọ mi sọ pé nǹkan tó ń fẹ́ nìyẹn, kò dẹ̀ sí nǹkan tí mo lè fi ṣe. That's my ìdùnnú ẹ̀ lèmi ń wá. Ah, kò sí wàhálà. I'm okay.
Ẹ ṣé gan, sir. So, sir, can we go ahead with the wedding plans?
Why not? Ìgbà tó ti ló tẹ̀ ọ́n lọ́rùn, go on with the wedding preparation. It's okay. But wait a minute. I told you on phone that I don't like your form of dressing. O change the dressing náà rèé o. O ti yọ chain, o ti yọ earring, so ìyẹn ló sọ fún ẹ pé o change the dressing. O wọ native, o da nǹkan mórí. And let me ask you one question. Ṣé ìwọ nìkan ló kọ́kọ́ travel nídìílé yín, ló kọ́kọ́ lọ ìlú òyìnbó tá a ṣe rẹ́ nìkan tó lọ bẹ̀rẹ̀ kó sọ fún ẹ pé ìmúra ẹ ti ń jọ nǹkan míì kò jọ tẹ̀ tó normal mọ́?
Ma change, sir.
Wà á change àbí?
Yes, sir.
All right, Ọlọ́run á bá wa change ẹ. Ẹ ṣé gan. Ìwọ náà, and I always see you, you dress well. I don't know. Tó kó sí lọ lóyìnbó dà pé wò ó tí ì lọ.
Rárá sir.
Tí ìwọ náà bá débẹ̀ o lè wash jòun lọ. It's okay, kò sí wàhálà.
Thank you, sir.
All right, ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Júmi, wọ́n sọ fún mi pé aṣọ tá a ti plan láti wọ̀ kọ́ la máa wọ̀ mọ́.
Ṣé kí n má parọ́ fún ẹ? Mi ì like aṣọ yẹn. Ó wí pé ọjọ́ tẹ̀ ń sọ mi ìsan kankan just because mo fẹ́ make research mi. Mo dẹ̀ fi aṣọ yẹn wọ àwọn aṣọ ẹbí vendors kan tí mo mọ̀, you know, when I talk about aṣọ ẹbí vendors, wọ́n mọ̀ pé mo ní high taste now. Wọ́n dẹ̀ jẹ́ kí n mọ̀ pé aṣọ yẹn worth me, so they are giving me a better one. Kó dẹ̀ máa wọ aṣọ tí mo máa mú fún mi yẹn, kò ń ṣe pé wọ́n jò, but when we are talking about quality, ah, ọ̀rẹ́ mi, ṣé tèmi ni kí n sọ ni àbí tí? Don't worry, I got you.
Ọ̀rẹ́ mi, ó sọ pé kò ní sí problem jọ yẹn?
Problem kí ni?
Mò ń sọ̀rọ̀ nípa reception. Ṣé o sọ pé àwọn family ọkọ ẹ máa dáná wá? Ah, kó má lọ sí problem jọ yẹn o.
Hey, You're talking about food.
Mo sọ tèmi.
Ṣé o bá mi sọ fún ni? That is the least of the problem because when you're talking about food, ẹ máa ní surplus. Ó mọ̀ pé popsi mi ò like ridicule now. Wọn like kankan máa ṣe wọn ẹni àkó máa stain wọn. So àwọn ẹbí ọkọ mi máa ní ẹni tó máa dáná fún wọn. Àwa náà máa ní má worry, ṣé oúnjẹ ni mo mọ̀ pé tí fún lọ́rọ̀ ni ẹ wàá jẹun wàá yó.
Oh, trust. Oh, trust ẹ̀yin tó ní ah, àmàlà yẹn.
Àmàlà.
Àmàlà.
Oh, fẹ́ Chinese rice and every other thing.
Babe, don't worry. Let's.
Gbogbo ẹ̀ ló máa jẹ́ all round.
Gbogbo ẹ̀ pátá.
Àmọ́ jẹ́rìí, ó like oúnjẹ. And so, vendor fún jewelry yẹn, ó dà ń pa sọ́npa máa lọ rí ní ọjọ́ Wednesday.
No, àǹtí mi, Thursday lẹ sọ now.
Ṣé Thursday ni wọ́n sọ?
Yeah, she's right. Thursday la máa sọ.
Thank you. Ṣó mọ̀ pé ìkópọ̀ lórí kò easy now, ìnáwó kí o ṣe ìyàwó.
Ìyàwó ìyàwó ṣáà take it easy.
You know. Kí ni?
Ah, àgbà.
Hey, I can't wait. Ṣé ọjọ́ yẹn?
Àgbà.
Bá ṣe kú báyìí ni màá ṣe máa ga. Bá ṣe kú báyìí ni màá ṣe máa ga.
Give them.
Àbúrò ìyàwó kò gbẹ̀yìn.
Ní kí ni?
Wọ́n dé.
Ẹ jọ jọ jọ, torí ibẹ̀ la máa ń rí ẹ sí fashionista. Má lọ múra ju èmi tí mo jẹ́ bride lọ.
Jumi, Jumi, why you, Jumi, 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 kí ló ṣẹlẹ̀? Jumi, what's wrong with you? Jumi, kí ló ṣẹlẹ̀? Ṣé o fẹ́ pa mí ni? Jumi, Jumi, kí ló ṣe náà? Ah, o fẹ́ pa mí ni? Jumi, Jumi, what's your problem? You're choking me. Kí ló ṣe? Jumi, talk to me, what's wrong? Jumi, kí ló ṣe? Jumi. Ah, have mercy on me. Jumi, Jumi.
Dájú ọ̀tá mi ní Kúnlé. Yín lè jẹ́ kí n bàjá.
O ò lè bàjá, forget it, let it rest, let it rest. O ò lè máa ṣọmọ ìyá ẹ̀ bẹ́ẹ̀ yẹn, gbàgbé ẹ̀. Gbàgbé ẹ̀.
Ó yẹ kí n bàjá ní dájú, ó yẹ kí n bàjá.
Lọ òkè lọ pé wá fún mi ní mo fẹ́ rè lọ́gbà ní mo fẹ́.
Màá gbà kan lọ́wọ́ yín lẹ́ni o. Miss Kole.
Oh, hold on, kí ló ṣẹlẹ̀?
That I'm done with the marriage.
You're done with the marriage?
I'm done. Jọ, bẹ́ẹ̀ ni.
Okay.
Ìwọ dúró dè mí bíbá mi.
Kí n dúró dẹ́yìn bíbá yìí, olúmọ̀mù kẹ́ ẹ. Ìgbà tí ẹ̀yin ti máa yín gbé ẹ̀wù, mo bá yín gbẹ́wù tán sí, ẹ wá lọ jókòó sínú AC Milan, ẹ wá fi èmi sínú. Ṣé ẹ̀yin jẹ́ fi ọmọ yín sínú òwò tó bá yín gbẹ́wù ẹ jẹ́ bọ ọmọ ọmọ ọlọ́mọ la máa ń ṣe dé tòun tòun, ẹ fi mí tí wọ́n bá ẹjọ́ ẹ, ẹ̀yin gbanú AC Milan lọ, ẹ wà nínú AC Milan, ẹ wá ní ti jókòó tóun pé kí mi dúró dè yín, ẹjọ́ yín kọ́, máa fi ẹjọ́ yín sun bọ̀dá kórè ń sìn. Nọ́mbà wọn gan dànù. Hello, bọ̀dá kórè.
Portable, báwo ni?
Ẹjọ́ ìyàwó yín mo fẹ́ fi sùn yín o.
Kí ló ṣẹlẹ̀?
Ìgbà tí wọ́n pè mí pé mo bá bá wọn kó ẹrù, mo dẹ̀ bá wọn kẹ́rù tán. Wọ́n wá gbà wọ́n wá wà nínú ilé, wọ́n wà nínú AC Milan. Wọ́n wá ní kémi jókòó sí ìta nínú òòrùn. Torí ẹ̀ náà mo ṣe pè yín o. Ẹjọ́ wọn mo fẹ́ fi sùn yín, mi ò like ẹ o, mi like ẹ o, mi like ẹ o.
Ó rí pé ó stupid. Báwo ni ìyàwó mi ṣe máa pè pé kó bóun kẹ́rù? Ó wá bá kẹ́rù, ó lè pè mí kí n máa sáré bọ̀ wá síbẹ̀. Ó stupid gan.
Ó ga o, mo rò pé yín máa sọ̀rọ̀ lọ́pọlọ ní ṣá. Ẹ mọ ẹ bá wọn rí, mo ti sọ owó tèmi náà tọ́jọ́ mi nì mí ṣe. Ẹ gá rárá yẹ.
Portable! Portable! Portable!
Yes! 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 Miss Kole! Ah! Láti láti ẹ̀ tí mo ti jókòó sí corner stone, ṣé kí n wá gbowó mi ni? Kí ni kí n fi ṣe?
Lọ bú mi wá.
Ah! Kí lọ bomi wá sí àjọ ń gbélé ní ṣe bádùúgbò mò ń gbé sí mo wọnú ilé, mo bá yín wọnú ilé rírì ni. Ṣé bí wájú lẹ gbà wọlé ẹ̀ẹ́dẹ̀gbẹ̀yìn gbàdé ẹ̀ẹ́dẹ̀gbẹ̀yìn jáde ẹ̀dẹ̀ ní kí wá lọ bomi wá sí ṣé mo mọ ibi tẹ́ tí ń bomi ni? Omi, ṣómi pù. Ah, mo fọ́. Kí nìyẹn? Omi inú pù. Ṣé fẹ́ mu poison ni?
Lọ bú mi wá jọ.
Ah,
Lọ bomi wá jọ̀ọ́.
Ṣé tí bá sọ bẹ̀rẹ̀ lọ sí ọmọ pàdé nínú ọmọ ẹ̀wọ̀n tó lè wọ́n lọ́wọ́ rẹ̀ ẹ̀ wọ́n lè dì. Ẹ̀wọ́n lè dì ẹ̀ nínú ìwé ìwé.
What's going on here? Jọ kí ni wọ́n ṣe ní pool?
Ìyàwó yín ló sọ pé kí wá kí bá wọ̀ bọ̀ mi wá kí mi mọ̀ mi tẹ́ gbà wọlé tẹ́ gbà jáde. Ọwọ́ yìí kì í dọ̀ bọ̀ mi wá, ọwọ́ náà ti rí nínú pool.
Baby, baby, why? Oh, they don't say again. What's going on now? You don't ṣe báyìí now. Why you doing this? What's wrong with you? Jókòó, jókòó, jókòó. Baby, why kí ló ń ṣe báyìí? Kí ló dé? Jimmy. Jimmy, bá mi sọ̀rọ̀. Why are you doing this to me? But Jimmy, wo ni mo ń bá sọ̀rọ̀ náà? Ó fi mí gbọ́ message látàárọ̀. Please, let's go home. Jimmy. Ṣé fẹ́ yà mí wèrè ni? Let's go home, Jimmy. Oh, I'm losing it.
Don't allow anybody to body shame you.
Jimmy.
Do not allow anybody to despise the days of your little beginning. I used to tell myself, if you are taller than me, you are too tall. If you are shorter than me,
Now, Jíbádé, tẹ́ bá ti advice me next time, mi ní gbà.
Kí ló ṣẹlẹ̀, ọ̀rẹ́?
Ẹ máa sọ pé ẹ fún mi mọ̀ràn, mi ní gbà mọ́ o. Èyí tẹ́ ẹ fún mi ló yọ mí lẹ́sẹ̀ lẹ̀. Ṣó dáa kó a ṣèyàwó fọ́mọ, kó wá marry, kó tún wá kó? Jẹ́ kí n sọ̀rọ̀ náà. Can I talk? A ti ṣe wedding fún, ó ti kó lọlé ọkọ, ó wá kẹ́rù wá sílé. Kí ló dà yẹn?
Wo, ọ̀rọ̀ àwọn ọmọ yẹn gba sùúrù o.
And now kò ṣe é. Mo wá béèrè pé kí lọkọ yẹn ṣe. She could not say. Ó kàn ṣe bí ẹni tó ní gọ́gọ̀gọ̀ pé nǹkan báyìí pàtó lẹ́ni yẹn ṣe o kó lè sọ.
Gọ́gọ̀gọ̀ kẹ̀.
Sọmọ nìyẹn.
Ó mọ ohun tí ń fẹ́ sọ. A ní láti farabalẹ̀ wádìí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ni o.
Á dáa kó pé kó bá sọ̀rọ̀. I'm giving you guys 3 days.
3 days.
Pé bá a sọ̀rọ̀ kó sọ fún ẹ, tí ò bá kúrò lé fún mi, màá kúrò fún un.
Kò lè tó yàn rẹ̀.
I will call her and talk to her.
Táwọn èèyàn bá dẹ̀ ti rí i pé ó ń dùn fún èèyàn, wọ́n á máa fi nǹkan táàmù nǹkan kan lè nítorí pé gbogbo owó ṣe ń ṣe ló fi ń dùn fún you know.
Fi sùúrù sí i, ọ̀rẹ́, fi sùúrù sí i.
Talk to her. All right. I'll talk to you later.
Ok. O ṣé, ọ̀rẹ́ mi.
Olúwa wà báyìí.
No, ilé náà ni mo wà ń bọ̀, mo fẹ́ wà. All right, later.
Mo ní kí n sọ fún yín pé oúnjẹ ti ready ní sir.
What has that got to do with
Ẹ kẹ́ wá lọ jẹun, daddy. Ẹ àti wípé mo ti kọlẹ̀kùn Sister Jumi, wọn ò dá mi lóhùn, daddy.
You know I don't keep quiet. So, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ò ń gbọ́, ó dẹ̀ expect kí n lápátá kí ni mo fẹ́ jẹun.
Ẹ daddy, ẹ má bínú sir. Ẹ mọ̀ pé àwọn Yorùbá ló pòwe pé okun inú òun la máa fi ń gbé tìta.
You must be very stupid. Ìta wo náà fi ń gbé? Kí ló wà ń ta tó fẹ́ gbé? Ìta yẹn tó lọ́mọ wálé. Tó bá kọ̀ tí ò jẹun, that is her personal problem. And as for me, I'm not eating.
Daddy, ẹ wá lọ fi okun.
That can you shut up and get out? Life mi nìyẹn o. Eléyìí náà tó tún dáná, òun náà fẹ́ bá gbà mí mọ̀ràn. So cheap.
Kórè, sórí gbogbo ìrònú yìí kò help situation tó wà nílẹ̀ yìí o. Bísí ló kàn ń gbìn, ó ń gbìn, ó ń gbìn látàárọ̀. Ó ò jẹun, ò sọ̀rọ̀ sẹ́nì kankan. Ṣé o fi gbogbo nǹkan tó ń ṣe ló máa solve problem tó wà nílẹ̀ yìí ni? Tákì mi lọ sí mẹ́jọ yẹn ni, ṣé o pé nǹkan táwọn ikọ̀ làwọn máa wí? Olóde ọ̀bá ti lọ náà. Tó bá gbọ́ pé òtítọ́ lóbìnrin kan kú. Ṣé o mọ̀ pé wọ́n sọ pé ẹni tó bá torí obìnrin kan kú ni ẹgbẹgbẹ̀rún obìnrin máa kórè ẹ̀?
Kí ló wá ń ṣe náà? What's wrong with you?
You don't understand. And what you don't know, you will know. Ah, etí wo ló máa yẹ gbọ́? Mo ṣe wedding after 2 weeks. Ìyàwó mi kúnlé. I mean, mi ì ríro now. Ó strangle mi. Ó tìyàn sínú pool. Ó kàn ṣáà ń ṣìwà wù. Mo ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. I don't understand.
Kore, I get you right. I swear I get you right. Ẹ bọ Yorùbá sọ pé òkun kì í wó ruru káàpọ̀ ruru náà. Mi lè sọ pé ọwọ́ ayé ni gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ẹnu mi ò gbà. Ṣùgbọ́n ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́. Wọ́n náà ronú sí i. Ronú sí i, kíní yìí kò natural. Báwo lẹ ṣe máa wedding láàrin 2 weeks? Ok, ó kó lọ, àwọn lè rí nǹkan kan tó tí ò dùn nínú wa ẹ̀. But ìwọ làbúrò wá pààyàn, èwo làbúrò máa tìyàn sínú omi, èwo bẹ́ẹ̀ ni kó wà bí nǹkan tó ti wà insane, I don't understand. Ẹ wo tó bá wá mind, mi mọ tó bá mind, èmi ní pastor kan and it's very good. Ọlọ́run dẹ̀ máa ń lò wọ́n fún mi. You understand? Ọlọ́run máa ń lò wọ́n fún èmi. Tó bá wá ní mind, kémi náà mo lọ sọ́dọ̀ wọn.
Pastor.
Yeah, pastor. Kóre kí tún ni hàn.
Sáwọn èèyàn Ọlọ́run ṣì wà ṣá.
Èmi ò mọ̀ bóyá àwọn èèyàn Ọlọ́run wà. Ṣùgbọ́n ẹni eléyìí, Ọlọ́run máa ń gbé ara rẹ̀ ṣiṣẹ́ fẹ́mi o. You understand? Most of our friends, the church ẹ̀ la máa attend. And he's a very popular pastor.
Anyway, I don't care about his popularity.
Okay.
All I want is that I want liberation. Ó ti sú mi. I mean, èmi náà fẹ́ gbégbé ayé àlàáfíà. Contract tí mo lé kò bọ́ sí. Ìyàwó ò lọ.
I understand.
I mean,
Wọ́n rárò kan, wọ́n rárò kan. Ẹ àti tíz, tábàjà àtúmọ̀ wà lọ́nà. Sórí gbogbo adẹ́rìnpọ̀n yìí, a máa ní láti, you get what I'm saying?
You mean this?
I mean, the pastor wa báyìí.
Okay, work on it.
Alright, no one. Ẹ kí ló nílé kí n jẹ bẹ́ẹ̀ wá àwọn kan kó jẹ jẹ. Ó gbọ́dọ̀ jẹ́ gbọ́dọ̀ jẹun.
Má dára ẹ láàmú, mú kí ẹ.
Ẹ̀yin ò lè bá ọ̀rẹ́ yín sọ̀rọ̀ ni. Ó ṣe wedding 2 weeks, ó dẹ̀ kó ẹrù, ó wálé. Can you imagine?
Daddy, mò ń bá a sọ̀rọ̀ lójoojúmọ́. Ó lóun ò mọ nǹkan tó ń ṣe òun. In fact, everyone kept talking to her, but she's not opening up.
Kí lẹ̀ṣẹ̀ tó sọ pọkọ ẹ̀ṣẹ̀ gangan?
So.
Kò sọ fẹ́yìn náà.
Kò sọ, Daddy.
Ah, ẹ bá sọ̀rọ̀. Ọtí tá a ṣì lò ó kù síbẹ̀ yẹn tí wọ́n ta lò ní wedding, ó sì kù nínú store. Wow. Ah, thank God. You're welcome.
Thank you.
Yeah, welcome.
You're welcome,
Thank you.
Thank you very much. So, thank you very much. How is she?
She's inside. Please, I need you to talk to her.
Oh, I'd love to. And please don't panic. Okay? Everything will be okay. Máa lọ rí nsìn.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi rí kẹ́ bá mi bá sọ̀rọ̀. Ó wà ní living room bẹ́ẹ̀.
That is just as well.
Ma, can you assure me pé tẹ́ bá ti bá sọ̀rọ̀, everything will be okay?
Let me see her first.
Okay.
Tí n bá ti bá sọ̀rọ̀, máa mọ nǹkan tá a máa ṣe sí. Mo gbọ́dọ̀ gbọ́ story ẹ̀ gan.
Mama retí feedback.
Definitely. Màá wá bá yín bẹ́ẹ̀, jẹ́ kí n fi time. Màá fún ní time enough to speak with
Yeah, I give you the whole day, ma. I will be waiting. Thank you.
Thanks, ma. Daddy, ṣé ṣòpin máa work?
Eh? Àwọn iṣẹ́ ẹni tó ń bá èèyàn rìn tán nílé bá sọ̀rọ̀. She's a psychotherapist. You know what that means?
Yes.
Jumi, how are you?
Fine.
Yes, you're fine. How fine are we?
Very fine.
So why are we here? You're even more beautiful than you were on your wedding day. That was 2 weeks ago. And so you should still be on your honeymoon. Why are you here now? Jumi, you can talk to me. Ó mọ̀ pé o lè bá mi sọ̀rọ̀. Ṣé kìí ṣe pé ọkọ ẹ ò fọwọ́ kàn ẹ́? Ṣó ń nà ẹ́ ni?
Ó febi pa ẹ́. Kí ló ń ṣẹlẹ̀? Okay. If there can be a miracle, what will you change in the past 2 weeks? Tell me. You can talk to me. You can trust me. Sọ fún mi. You can trust me. Ó mọ̀ pé o lè sọ nǹkan kí nǹkan tó bá fẹ́ fún mi. O lè bá mi sọ̀rọ̀. Sọ fún mi, kí ló ń ṣẹlẹ̀? Ní àti 2 weeks ago, gbogbo nǹkan tó ṣẹlẹ̀, tó bá jẹ́ pé o lè yí nǹkan kan padà in the last 2 weeks, kí ló máa jẹ́? Sọ fún mi. Júmi! Júmi! Júmi!
Ẹkún wo ló ń sun sìn? Mi máa sọ fún ẹ tó o lè búyàn, o lè nàyàn, o wá dẹnu lẹ́jọ́. Kí mo fẹ́ ṣe? Ó ti sú mi o, ipá mi ti pin, ó ti sú mi. Kí mo fẹ́ ṣe? Gbogbo nǹkan mo ti lò tán, kí mo tún fẹ́ ṣe? Mi máa sọ fún ẹ, mi máa wí, ṣé mi ò máa ké? Wo, mò ń lọ o, mò ń lọ torí mi ní nǹkan tó fẹ́ ṣe mọ́, ó ti sú mi. Kí ni?
Mo ń gbọ́ yín, madam. Mo fẹ́ fún yín lọ́kàn balẹ̀ wípé níwájú Olúwa ohun gbogbo di ṣíṣe. Àṣetì ò sí fọlọ́run. Ọmọ yín máa gbádùn. In fact, ó ti gbádùn. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ẹ̀mí ń sọ fún mi pé ọmọ yín ṣe ó ń ṣeré, ó ń gbá bọ́ọ̀lù káàkiri ni. Ẹ gbàgbé, ẹ má worry, ẹ má worry. Ẹ ní fojú sunkún ọmọ yẹn sẹ́. Ẹ ní fojú sunkún ẹ. Mo fẹ́ fún ẹ ní ìdánilójú wípé kó tó tó wákàtí 2 sígbà tá a wà yìí, ẹ pè mí padà láti jẹ́rìí. Àlàáfíà fún yín. Ok, ẹ ṣé gan. Ẹ ṣé. Mo ń retí call yín. Thank you. Ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo pẹ́ lórí call. Ọmọ kékeré kan ló lálàáfíà tí àwa ń tọrọ àlàáfíà púpọ̀ fún. Ẹ síwájú ohun gbogbo, ẹ tẹríba ká gbàdúrà. Ní orúkọ Jésù.
Àmín.
Ọlọ́run ìmọ́lẹ̀, ẹ tàn mọ́lẹ̀ sí ayé wa.
Àmín.
Gbogbo nǹkan tó ṣókùnkùn sí wa, Olúwa, ẹ bá wa tan ìmọ́lẹ̀ sí.
Àmín.
Àṣetì ò sí fún yín. Ẹ fi ọ̀nà hàn wá, ẹ ṣàánú fún wa, ẹ fún wa lẹ́rìí ayọ̀. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín orúkọ Jésù.
Arákùnrin.
Yes, sir.
A mú mi rí wípé ìyàwó yín ṣẹ̀ṣẹ̀ kúrò lẹ́yìn ni. Kí ni gbọ́nmi sí omi òtó tó fà á tó fi lọ?
Bẹ́ẹ̀ ni sir. Ó kàn déédéé kẹ́rù ẹ̀ lọ́nà ni. A dẹ̀ níjà tí tẹ́tẹ́lẹ̀. Gbogbo àwọn ọ̀rẹ́ mi náà ni mo ní kán bá mi bẹ̀ pé kò dẹ̀ kò padà sínú ilé. Kò tiẹ̀ yé mi gan.
Ẹ arákùnrin, ẹ jọ̀ọ́, ṣé mo lè rí ìyàwó yín yẹn? Àti pé kí lorúkọ ẹ̀yin gangan?
Pastor, mi ò sure pé ẹ lè rí ìyàwó ẹ o. Because àtìgbà tó ti kó kúrò ní kò gbé call ẹ̀. Tèmi náà bá dẹ̀ call ẹ̀, tó bá ti gbọ́ voice mi báyìí, hang up ni.
Ah, ó burú jù yẹn ni.
Ó serious sir.
Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín?
Kórè Badmus ni sir.
Kórè Badmus. Ẹ wo, orúkọ yín gangan gan ni mò ń béèrè.
Kórè Badmus lórúkọ mi sir.
Tẹ́rí níbi tá a wà yìí, a kì í purọ́. Torí ẹ̀mí ń sọ fún mi wípé ẹ sọ orúkọ yín fún mi. Kí ni orúkọ yín?
Kórè Badmus lórúkọ mi.
Ok, ẹ ó ti yé mi, ó ti yé mi. Ẹ jọ̀ọ́, báwo mo ṣe lè rí àwọn yín ẹ bá sọ̀rọ̀?
Ìyẹn máa le díẹ̀ sir, but bóyá kí n Fún yín ní nọ́mbà ẹ̀, tẹ́yìn bá pè bẹ́ẹ̀, Ọlọ́run á jẹ́ kó gbé.
Hello?
Ẹ jọ̀ọ́ mà, ẹ má bínú o. Prophet Àdúràgbèmí ló ń bá yín sọ̀rọ̀ mà.
Ah, it's a lie. Daddy Àdúràgbèmí. Oh, what I don't know.
So ẹ̀yin náà tiẹ̀ mọ̀ mí.
I'm one of your biggest fans, sir. Mi kì í miss program yìí for anything.
Ah, ẹ ṣé gan-an, Olúwa gbàdúrà fún yín.
Àmín, àmín, Daddy, àmín.
Gbogbo òkè ìṣòro tó wà wájú yín á di pẹ̀tẹ́lẹ̀. Ẹ jọ̀ọ́ máa, ìrànlọ́wọ́ kan ni mo máa fẹ́ tọrọ lọ́wọ́ yín. Mo fẹ́ béèrè ọ̀rọ̀ kan, mi mọ̀ bóyá ẹ máa fún mi láǹfààní láti béèrè.
Okay, sir, ẹ free, sir.
Ẹ jọ̀ọ́ mà, kí ni nǹkan tó ṣẹlẹ̀ tó fi jẹ́ pé ẹ kó ẹrù kúrò nílé ọkọ yín?
Ah, Daddy, ẹ má jẹ́ kí n sọ. Ẹ má jẹ́ kí n sọ nǹkan tó ṣẹlẹ̀.
Àá, ọ̀rọ̀ kì í wúwo kán fọ̀bẹ gé e. Ẹ kò sí nǹkan tó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà. Ẹ bá mi sọ̀rọ̀, ṣé bẹ́ẹ̀ mọ̀ mí?
Ẹ Daddy, tí bá sọ ó léwu ni, ó léwu. Wọ́n dẹ̀ ti ní pé tí mo bá sọ ní pé mo máa kú. Mi dẹ̀ fẹ́ kú sá, ẹ má jẹ́ kí n sọ.
Madam, ẹ̀yin náà wà nú àwọn tó ń gba òdì ọ̀rọ̀ tí wọ́n sọ sílé ayé yín. Ta ló sọ bẹ́ẹ̀ nígbà tí Jésù mi ò sọ bẹ́ẹ̀? Ẹ́ kò síkú kan lójú yín. Jésù tẹ́ ẹ̀ sìn tí mò ń sìn ó wà láàyè. Ah.
Okay, sir. Òun náà ò yé mi náà dáadáa. Ikú tí mo kàn mọ̀ ni pé mo máa ń gbọ́ àwọn voices kan. Ohun kan ló máa ń bá mi sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ló sọ sórí ilé ọjọ́ tó wà kì í ṣe bẹ́ẹ̀. O sì gbọ́dọ̀ kó ilé ọkọ tó bá kúrò.
In fact, ohun yìí ló máa ń sọ fún mi ní pé kí n hùwà violent, and ohun yìí kan náà ló bá mi sọ ìgbà tí mo kó jáde nílé ọkọ mi ní pé tí mi ò bá kó jáde, ó lè la ẹ̀mí. Torí ẹ̀ ni mo ṣe kó jáde.
Anyway, ju gbogbo ẹ lọ, màá tún máa kàn sí ẹ. Ọlọ́run wà pẹ̀lú ẹ o.
Okay, sir. Ẹ bó Daddy, ẹ jọ̀ọ́, ṣé ìkọ̀kọ̀ ò ní ṣe mí?
Kò síkú lójú ẹ o. Mo fi ọkàn ìpè, mo fi dá ẹ lójú pé kò síkú lójú ẹ.
Àmín sir. Àmín sir. Okay, sir. Thank you. Thank you, sir.
Arákùnrin, ẹ má bínú o. Ẹ jọ̀ọ́, ìyàwó mélòó lẹ ti fẹ́?
Daddy, ìyàwó kan tó fẹ́ náà ló kúrò nílé ẹ̀, ìyàwó kan náà ló ti fẹ́. Àbí?
Kò rí bẹ́ẹ̀ sà. Mo ti fẹ́yàwó mẹ́fà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Júmi ló jẹ́ ẹlẹ́ẹ̀kejì.
Ìyàwó mẹ́fà, how? When? I don't understand.
It's a long story. Sórí ìlú òyìnbó tí mo lọ kò bá gbè mí tí kì bá ṣe pa àwọn challenges tí mo ní. Now, ìyàwó mẹ́fà ni mo fẹ́ sà. Bí wọ́n bá ti ń fẹ́ wọn, wọ́n fi mí lẹ̀ náà, wọ́n kàn ń lọ ni. Kò sí tangible reason kan tó fi ń fi mí sílẹ̀. Kì í dẹ̀ ṣe pé bóyá mo ṣẹ̀ wọ́n àbí mo wà kan tí ò dá sí wọn. So ẹ dẹ̀ mọ bí system wọn ṣe rí lọ́hùn yẹn. Tí wọ́n bá ti seek fún divorce báyìí, gbogbo property náà máa pín fún wọn. That is one of the major reasons why I've been poor. So I don't know.
Bí history ṣe kí bó ṣe ń repeat ara ẹ̀ all the time, all the time, kò yé mi. And the same thing ló wá applicable sí Júmi. Tá a ṣe wedding tí after 2 weeks, ó lóun ò ṣe mọ́. Mi ò ṣe, ó ṣàmọ̀ pé mi ò ṣe nǹkan kan fún.
Ohun àjèjì. Abàmì ohùn. Abàmì ohùn. Arákùnrin, àbúfẹ́ sọ mi pé o kì í gbọ́ abàmì ohùn. Abàmì ohùn ló ń lé wọn lọ.
Àbá mo ti gbọ́ rí.
Kóre, kí ló ṣẹlẹ̀ náà? Why to park?
Leave me alone.
Kóre.
I'm going home. Leave me alone.
Hold on.
I'm going home. I'm going home. Leave me alone.
Hold on. Kóre now. What's wrong with you? What's your problem now? Ah, kí ló ṣẹlẹ̀ now? Ah, ẹ gbà mí kẹ́.
I'm sorry.
What has come over you?
I'm sorry. I'm sorry.
Yeah. Ah, this is so strange. Ah.
I'm sorry, please.
Kóre ò sọ gbogbo ilé fún mi rí.
Ṣé tí wàá rí iṣẹ́ tí ohun burúkú yìí máa ń ṣe báyìí?
Ẹ jẹ́ gbà mí, ta ni mo ṣẹ̀? Mi mú nǹkan ní nǹkan mọ́ tèmi. Mi ò báyàn já, mi ò ṣìwàwù sẹ́nì kankan. Ẹ jẹ́ gbà mí, wàhálà yìí ti pọ̀ jù. Mo ń ṣiṣẹ́, mi ò rérè. Ogun ni mo fi gbọ́jà ayé mi jà. Ṣé wọ́n náà máa lọ sílùú òyìnbó lọ kéré wálé ni? Mi ì kéré wálé, orúkọ mi gan ò rò mí. Ìgbẹ́ ṣe wá ń dàrú fún mi kò yé mi, ó ta ló ń fún òun lé mi kiri.
Jẹ́ rántí orúkọ yẹn. Mr. Kore Kore Badmus. Ìwọ gangan ni. Ìwọ lọ tààrà ẹ̀. Ìgbà tó débi, ṣé mi ò bẹ̀rẹ̀ orúkọ ẹ̀? O ní Kore Kore Badmus, àbí? Ṣé Kore Badmus orúkọ ẹ̀?
Daddy, orúkọ ẹ̀ gangan náà ló ń sọ fún yín yẹn. Ṣé ó tún lórúkọ mi tó ń jẹ́ ni? Kore, talk to him. Is there anything to that name?
Actually, sir, Kore Badmus kì í ṣe orúkọ mi. Orúkọ mi ni Kórèpọ̀ Ọláníyàn.
Wá wò ó aláyé, má bínú pé mi wá wẹ̀ lọ́sípítù o. Kò sáà mọ iṣẹ́ tèmi náà gbà bí. Wọ́n wèrè làwọn tó yín ẹ yẹn o, àjájú ló pa wọ́n. Wọ́n ti ya wèrè, ṣé ẹ kó tó yín ẹ? Wèrè ni wọ́n ti wá dẹ̀ gbá wọn mú 100 ni o.
Wo 100 fìyẹn lẹ̀. Ìyẹn kọ́ ni mo wá rí ẹ fún. Tó ń ṣe mí ju gbogbo ìyẹn lọ. Jọ̀ọ́, mo nílò help ẹ fún kankan ni.
Aláyé, ṣó fẹ́ jápa ni?
Jápa lọ bobo, mò ń já lọ wo. Mo rí ẹnbì kan ni ìdẹ̀mọ́ tó lè wúlò fún mo kàn sáàmù náà ni.
Ẹni tó ní pálí kan fò lọ, ó ń fò bọ̀ ni o. Kò síbi tí eléyìí ò lè wọ̀ o. Aláyé, jẹ́ kẹ́mi rà lọ́wọ́ ẹ̀, èmi máa fún ẹ 200K.
Ṣé ó wúlò tó yẹn ni?
Ọlọ́ọ̀, jẹ́ kẹ́mi fún ẹ 200K, ó ti yẹ. Ó dà, jẹ́ kí n fún ẹ 250.
Ah ah. Ṣé bẹ́ẹ̀ náà ló wúlò tó ni?
Aláyé, ó wúlò. Jẹ́ kẹ́mi kàn lọ gbórí tèmi sísì. Tí bá ti lè gbórí tèmi sí, èmi ń lọ bọ̀ nìyẹn, kò sí táìmù, kò gófà rárá.
Tó bá wúlò, 100 ó dẹ̀ help mi, jẹ́ kí n já náà. Ṣé mo ṣe ń ṣe ìṣó tẹ́ ẹ lọ́rùn ni?
Àjẹ́ pé o fẹ́ sanwó mi nìyẹn o. O dẹ̀ lówó mi lọ́wọ́.
Èló lówó ẹ̀? Máa sanwó ẹ̀.
Aláyé, bóyá wáyé lórúkọ bàbá àtẹ̀mí ọmọ àtàwọn ẹ̀mí mímọ́. Wèrè làwọn ọmọ mi, wọ́n ti lọ, àwọn wèrè ẹ̀mí mímọ́ mi nìyẹn o. Èmi ti change orúkọ ẹ kúrò ní Kórè Pọ̀ o. Ó ti di Kórè Badmus. Ó ti yẹ. Àlàyé ní sùúrù. Bí o ti ka iná tẹ́ náà. Torí bóyá wáyé, ó ti dorí tiẹ̀ báyìí o. Mo ti change orúkọ ẹ kúrò ní Kórè Pọ̀ o. Ó yá gbà.
Ó mà jọ mí.
Ṣó ń wá ẹni mi ni? Ó jọ ẹ àbí wọ́n ló wà ń bẹ̀? 100 ni o. Kò síbi tó lè lọ bóyá wà yẹn. Owó tó wá rí bóyá wà yìí, bóyá wà yìí. Èmi náà ti rí ibi tèmi náà gòrí tèmi sí ni.
Tí mo bá ti ríbi tí màá gbórí tèmi náà sí, ó ti yẹ àjọ máa jápa ni èmi náà ń bọ̀ abẹ́bẹ́ yẹn o. 100 ni o.
Ó ṣe.
Wàá ṣeré nígbà mi, wàá ṣeré.
Ó ti ń go far jù, kí ló ṣẹlẹ̀? Ah.
Arákùnrin, àṣìṣe ńlá lẹ ṣe yẹn o. Àṣìṣe ńlá gbáà ni. Nítorí ẹni tó ń jẹ́ Kórè Badmus yẹn, ègún wà lórí orúkọ yẹn.
Ọkọ mi, ǹjọ́ jẹ́ mọ̀ pé láti bí ijọ́ 3 mo ti fẹ́ bọ̀ sọ̀rọ̀ kan. Bó o ló ṣe fẹ́ ṣe, o ti ń dobìn báyìí. Bó o ló ṣe fẹ́ ṣe lórí ọ̀rọ̀ àwọn ọlọ́kùnrin dé?
Grandma, ẹ fọkàn yín balẹ̀, kò sí nǹkan kan.
Kí n fọkàn balẹ̀ àwọn ọkùnrin. Torí pé béèyàn bá torí igi gbòdì, ìṣúná fún yàn yá ni. Ìyá rẹ̀ jìyà lórí rẹ̀ pọ̀ nígbà bàbá rẹ̀ ti kú nìkan ni. Béèyàn bá wá ṣe wàhálà báwọn, kó jèrè ọmọ òun ni, kémi náà sì jèrè rẹ̀.
Grandma, Ọlọ́run á jẹ́ kẹ́ jèrè ọmọ, ẹ fọkàn yín balẹ̀.
Àmín o. Torí ọkùnrin bí wọ́n bá ní pẹ́pẹ́sẹ́ bó tiẹ̀ ní sùúrù, àwọn fòrò olúwa rẹ̀, ìyún ò ní ń bà mí lẹ́rù.
Ẹ wò, àdúrà ní kẹ́ máa ṣe, kò sí nǹkan kan.
Èmi gan ò dálé àdúrà. Ọkọ mi Àdùnní, ẹ̀sọ́ ọkọ̀ yọ ọmọ àgbọ̀n rìn, ọmọ àgbọ̀n tí ò rí kúsá. Ọkọ mi ò ní ṣìrìn, ò ní gbé egun eléegun.
Adúnní, mi ò rántí ra magí lọ́jà.
Bí wàá fẹ́ ṣe báyìí?
Wá bá mi lọ sọ́dọ̀ neighbor wa.
Owó náà neighbor.
Tuntun tá a ṣẹ̀ṣẹ̀ gbà yẹn tó ṣe kò dé yẹn. Bá mi béèrè bóyá wọ́n ní magí. Ó ṣe.
Bọ̀dà Kórè. Bọ̀dà Kórè.
Àdùnní dà. Lórí pé fẹ́ gba magí nìkan, ọmọ yìí ti ń pẹ̀. Kí ló wá lè dé, kí ló lè dá dúró? Adúnní. Adúnní.
Ọlọ́run, látijọ́ tí mo ti dáyé pátá ni mo ti ń sìn ọ́. N ò fi jọ́ kan mọ́ sìn ọ́. Kí ló wá dé? Ṣé ń tọ́ wá yẹ kó o fi sán fún mi rè? Bí n bá wá sìn ọ́ títí tí, sọ yẹ kí n jìyà, sọ yẹ kí n rí dààmú. Ṣé wàhálà yẹ kó tọ́ sí mi? Kò yẹ kó tọ́ sí mi. Kò yẹ kí wàhálà ó tọ́ sí mi rárá. Èyí tó wá ṣẹlẹ̀ sí mi, n ò bẹ́ lọ́rùn rẹ̀. N ò tiẹ̀ bẹ́ lọ́rẹ̀ lọ́rẹ̀. Sọ wá yẹ kó o gbérú ẹ̀ kàn mí. Bọ́ọ̀ bá tiẹ̀ wá gbọ́ àdúrà mi látẹ̀yìn wá o. Èyí tí mo wá fẹ́ ṣe, mo wá fẹ́ kó o bá gbọ́. Kórè bá dùn ọ̀sìn. Tí wọ́n bá ń pé owó ní ìláyé, owó tó máa lò lọ. Kórè bá dùn ọ̀sìn, ọ̀ gbọ́dọ̀ ṣe rere mọ́. Owó kan tí wọ́n pè ń kórè, ó lè kórè kankan mọ́. Ibi ló kù tó ọmọ kó látọ̀ yìí. Kórè bá dùn ọ̀sìn. Tí wọ́n bá ń pè yàn ní láárí, yọ ọkọ rẹ̀ kó nù ẹ̀.
Òun ní bá ní láàrin mọ́ láyé. Orúkọ rẹ̀ ti di tapẹ̀tẹ̀ sí. Orúkọ rẹ̀ ti di wàhálà. Gbogbo ọkọ̀ pátá yóò máa di fídíò. Kóre Badmus. Ò ní bọ́ ṣe rere mọ́ nílé ayé o.
Arákùnrin, àṣìṣe ńlá ni orúkọ tó lọ gbé wọ̀ ọ́. Ó mọ̀ pé wọ́n sọ pé orúkọ máa ń roni ni. Gbogbo nǹkan tí ègún tí ó ń tẹ̀lé Kúrè Badmus káàkiri, o ti gbà á torí pé o ti ń jórúkọ ẹ̀. Jẹ́ kí n ṣe àpèjúwe kan fún ẹ. Ọmọ wo náà ń pè ní Jábésì nínú Bíbélì? Olórí burúkú ọmọ ni àbí? Ǹjẹ́ ìwọ lè sọ ọmọ ní Kábọ́dì? Ògo tán ní Ísírẹ́lì. Ẹni tán bá sọ lórúkọ yẹn, ó ṣe ayé wá. Arákùnrin, máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ẹ torí pé kò tí ì bọ́ ní o. Ká ní o kọ̀, o dọ́dọ̀ wòlíì tó súnmọ́ lọ́hùn, ò ní mọbi tógun ti wá. Ìwọ máa wò ó, orúkọ tá a bá sọ wọn, ó máa ń ṣe pàtàkì fún ìgbésí ayé àti ìgbésẹ̀ èèyàn lọ́jọ́ alẹ́. Àwọn òbí tó ń sọmọ ní orúkọ kórúkọ, orúkọ tí ò nítumọ̀, orúkọ tó ní tó orúkọ ìbànújẹ́, wàá fẹ́ kọ́ ẹni tẹ́ sọ lórúkọ ìbànújẹ́ kó ṣoríire. Ká ní kì í ṣe pé orúkọ Badmus tó lọ gbé wọ̀ ni. Ògo máa pọ̀ níwájú ẹ o. Ó máa fi lé tọrọ bó ṣe wùn ẹ́ nì. Ègún wà lórí orúkọ yẹn ló fà á. Ègún wà lórí orúkọ yẹn, gbogbo àṣìṣe tó ti ṣe, gbogbo àwọn tó ti pa lẹ́kún, èpè tí wọ́n ti ṣẹ́ fún, tó jẹ́ pé kò lè wẹ̀ mọ́. Òun ni orúkọ, òun ló gbé nínú orúkọ tó lọ ń yálò. Ẹ̀yin náà ti ẹ̀ wò náà. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé tẹ bá ti rí i pé ìdílé kan jẹ́ ìdílé olówó, ìdílé ọlọ́lá, orúkọ báyìí náà jẹ́, kẹ́ wá lọ gbé orúkọ yẹn, ẹ mọ nǹkan ìdí tó iṣẹ́ tó ń ṣe àti ìpilẹ̀ṣẹ̀ owó tí orúkọ yẹn ní, ẹ wá lọ máa jórúkọ. Ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbìn. Òòṣà jẹ́ dàbí onílé yìí. Ó mú nǹkan tó nílé ṣe kó tó kọ́lé.
Kí ni gbogbo jágbajàgba báyìí? Kí ni gbogbo ilé? Kí ló kóra ẹ̀ sí báyìí kò rè? Kí ni gbogbo nonsense yìí báyìí? Anyways, daddy, kí la lè ṣe sọ́rọ̀ tó wà nílẹ̀ yìí?
Arákùnrin, orúkọ burúkú, orúkọ lórúkọ tó ń jẹ, lọ sọ dànù.
Mi ì jẹ́ bẹ́ẹ̀ mọ́ sá, mi ì gbọ́ rí gan sá. Kórèpọ̀ ọlá ọlá nìyẹn lórúkọ mi, mi ì jẹ́rú ẹ̀ mọ́ sá.
Ẹ wo orúkọ tó dùn, orúkọ mọ̀ràn ìmọ̀ràn tó dùn dáadáa tó sọnù, tó lọ́jọ́ orúkọ lórúkọ lórúkọ. Jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Tí o bá ti sọ orúkọ yẹn nù, tó gbé orúkọ tiẹ̀ wọ̀, in fact, gbogbo kólọ rẹ ló máa padà. Ìyípadà rere á sì wọnú ayé ẹ. Ṣé ọ̀rọ̀ mi ti yé ẹ? Orúkọ yẹn, gbogbo nǹkan tó so mọ́ orúkọ yẹn lọ sọnù. Lẹ́yìn yẹn, màá pe àwọn afàdúrà jagun tàjọ máa ń ṣiṣẹ́ pọ̀. Wàá wá sáàárín wọn, à ṣe deliverance fún ẹ. Gbogbo ìkólọ rẹ tó ti lọ ló máa padà. Ìyípadà rere á tún wọlé. Tí ọ̀rọ̀ mi yé ẹ.
Ṣé gan sir? Ṣé Ọlọ́run àmọ́ sọ wúrà rẹ̀ tán.
Ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Olúwa dúpẹ́, a dúpẹ́.
Kò rẹ́ pọ̀, kò séèyàn mọ́ o. So ó fọ̀rọ̀ sí mind láti jọ́ rẹ̀ sọ fún mi.
Wo ọ̀rẹ́, let it go. Jọ, ìyẹn ò tiẹ̀ wà important. Ṣé rántí máa tí mo sọ fún ẹ pé ó ríran sí mi lọ́jà nígbà yẹn kí n tó travel out?
You were not serious about it.
Man pastor yẹn.
You were not serious about it. Ó kàn sọ briefly pé ẹnìkan pàdé ẹ lọ́jà. What's up about it?
You won't believe pé bàbá yẹn ló wà nílé.
Same pastor Àdúràgbèmí.
I swear to I swear to God, I never took him serious.
Ní bàbá yẹn.
Ìgbà tó ń pè mí tó ń bá mi sọ̀rọ̀ yẹn, èmi kàn fi pé kára àwọn pásítọ̀ tó máa ń rìn káàkiri inú ọjà tó jẹ́ pé wọ́n wá nǹkan tó máa jẹ yẹn ni. But ibi tó yẹ kémi náà ti take note ni pé ìgbà tí mo yọ owó jáde tí mo fún wọn lọ́jọ́ yẹn, wọn ò gbà lọ́wọ́ mi.
Wọ́n gbowó, wọ́n gbowó.
Ah!
Anyways, Wọ́n ti ká dúpẹ́ fọ́lọ́run, ká dúpẹ́ fọ́lọ́run.
Mo ṣera mi o.
Wọ́n ti shed light sí problem already. Ká gbàdúrà kí ó gbẹ lọ náà ni. You understand?
You won't understand. Mo ṣera mi. Ká assume wípé bí bàbá yẹn ṣe bá mi sọ̀rọ̀ ọjọ́ yẹn mo gbọ́, will I find myself in this mess?
Má tún rọ̀rọ̀ báyẹn mọ́ kóre. Má rọ̀rọ̀ báyẹn mọ́ kóre. Yorùbá sọ pé àbámọ̀ kì í kẹ́yìn ọ̀rọ̀. Jẹ́ ká ṣàgbà fọ́lọ́run. You understand? Everything á wà alright.
Ah, tí n bá táyé wá máa tún ìyàn o.
Ọjà máa dáa, ó máa dáa.
Mo ṣe mistake láyé mi. Ah, ó dùn mí o. Jésù ṣàánú mi, àgbàlagbà ṣàánú mi, ẹ̀mí má ṣàánú mi.
Ọ̀nkú.
Sá.
Ṣé ẹ bínú pé mo dá yín dúró àdúrà?
Rárá sà.
A rán mi sí yín láti ọ̀run wá. Wọ́n ní kí n sọ fún yín pé àjàgà ayé yín ó ti já. Gbogbo ìbànújẹ́ nínú ayé yín ó ti dòfo.
Àmín.
A ti fún yín ní orúkọ tuntun láti ọ̀run wá.
Orúkọ tuntun.
Orúkọ tuntun láti ọ̀run.
Dáńdé tó lógo tó ń yani lẹ́nu, a kò sí lábẹ́ ìdè ẹ̀ṣẹ̀ mọ́. Jésù Olùgbàlà olùdáǹdè tí tú mi sílẹ̀ látòní lọ. Bẹ́ẹ̀ bọ̀ ìlú ń gbèrò àdúgbò báyìí, àdúgbò mọ́tò lè wọ̀.
Olórí burúkú mọ̀bọ́ yẹn o, bó ṣe máa ń ṣe pákéjì tiẹ̀ òun ló yé o. Kò tiẹ̀ yé mi rárá, ó kàn máa ń wọ àwọn aṣọ yẹn ló máa máa ṣáná. Àìlé ẹ̀ ní olórí burúkú ẹ̀ lélẹ́yìí o. Ah, wèrè ibi ló wà, omi ti jáwọ́ lójú ìyá ẹ̀, èmi wà lọ ṣe wèrè ní ọ̀sán ti ní nísìn, ṣé ó yá wèrè ni? Kí ló ṣe é? Wèrè lélẹ́yìí o, ṣáà ti ní nísìn, ọwọ́ ẹ̀ ti ga ní ìsìn nísìn, gbàtẹ́nu ẹ̀ lọ́ ṣe bí rebẹ̀ studio lọ́ṣọ̀ ski, ayé ẹ̀ dẹ̀ máa bàjẹ́ ní 100 ni o.
That's not what we are doing.
Àì jẹ́ kí bá wèrè sọ ẹ lú ẹ pọ̀, ìwọ lọ́wọ́ ṣe wọ́tọ̀wọ̀tọ̀, ìwọ lọ́wọ́ ṣe wọ̀tọ̀wọ̀tọ̀, ayé ẹ̀ máa wọ̀tọ̀wọ̀tọ̀ ni ó dà kórìí ẹ̀ ti yí àbí. Àwọn dà kò sí wèrè o.
Popson. Báwo ló ṣe ń feel? Ẹ jọ kí lẹ ti lò fún bọ́lẹ̀ ti gbé lọ.
Àwọn olórí burúkú lélẹ́yìí, ogó dájú, bó ṣe ń ké nǹkan yà mí lẹ́nu.
100, it's okay. Ah. Ọlọ́run á fún ẹ lálàáfíà. Anyway, mo kàn ní kí wọ́n á yọjú sí ẹ ní ìgbà tí mo gbọ́ pé wọ́n ní oní issue. Ẹ jọ, madam, ẹ fún mi ní account number, jẹ́ kí n ṣe transfer owó. Ah, ti ṣe transfer 200,000 sí.
Ẹ ṣe tayé ìtura láti ní sùúrù láti ò tí ì wọlé. Ẹ ṣé bàbá, ẹ ṣé bàbá, ọkọ báyìí yóò dáa.
It is well. Ẹ ṣe gan, Ọlọ́run wà pẹ̀lú yín.
Ẹ sà, ẹ ṣé sà.
Ẹ jẹ́ ká ṣe tèmi náà.
But nísòro, ẹ Popson, jọ mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ̀. Jọ kí ló tó ṣe hate mi gan-an?
Ọláìtàlá ṣẹ́gun gbọ́ ẹ̀wò. Mo fi New Testament àti Old Testament búra sí ẹ̀sìn kankan fún mi. Ẹ má bínú.
Wèrè lélẹ́yìí, ẹ lè ṣe kankan fún ó kàn máa dédé bínú èèyàn ni ó ya wèrè. Ayé ẹ̀ dẹ̀ máa bàjẹ́ ni.
Ẹ ṣáà má bínú ẹjọ́ ẹ̀wò.
Ẹ dáríjì mi bọ́, bóyá kí n tẹ̀ máa tẹ̀lé yín lọ ilé ọ̀dọ̀ yín.
Àwìrì. Ó dà borí ẹ̀ ti sán ẹnu ẹ̀ tó tún ṣe belebele yẹn. Ká ló ti gọ́mọ̀ yẹn jẹ lọ́jọ́ yẹn ni. Ó yẹ kí gbogbo eyín ẹ̀ náà kó ti ga, kẹ́fìrìtì ti ga báyìí. Ó dà kórí ẹ̀ yí, orí ẹ̀ fẹ́ ga báyìí. Má jẹ́ kórí ẹ̀ lọ sán o. 100 ni o.
Ó yẹ kí wọn náà ti máa change díẹ̀ díẹ̀.
Àmú wa bẹ́ẹ̀ o, mo sì dúró síbẹ̀ o.
Tó bá ń bá mi rìn, tó bá change, wọ́n fi ẹ́ bú mi.
Àwẹ̀rẹ̀ lélẹ́yìí.
Ọlọ́run á ṣàlàáfíà fún ẹ. Ẹ jẹ́ ká gbàdúrà.
Má lọ bí kankan.
Orúkọ Jésù. Agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù.
Àmín Jésù.
Olúwa, dúpẹ́ lórí Mr. Popson. Olúwa, gbọ́ ọpẹ́ wa.
Àmín.
Ẹ mọ́ gbà yín wa.
Àmín o.
Olúwa, mo tọrọ fún àlàáfíà fún arákùnrin. Olúwa, àlàáfíà Ọlọ́run kó pé inú ayé wọn.
Àmín.
Ẹ gba àlàáfíà.
Àmín.
Olúwa, òróró Gíleádì ẹ̀rọ àdá sórí ẹ̀gbọ́n yìí.
Àmín.
Kẹ́ wà lálàáfíà. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ṣé. Ẹ pẹ̀lẹ́, má fara sílẹ̀.
Ẹ ṣé o.
All right, ṣé gan.
Mr. Ako, ọwọ́ mi. Ah, ah, ẹ wá. Ah.
Ah. Ah, ẹ Bùrọ̀kọ́rẹ́ pọ̀.
Ah, Ọlọ́run. Ẹ ẹ ẹ ah, oh.
Ah, ah, Ọlọ́run ṣe o.
Ẹ bàtà rà kọ́kọ́ lọ kó bàtà. Jẹ́ ìwọ tọ̀dọ̀ ẹ náà jáyé. Ẹ Mr. Kọ́lẹ́pà.
Mọ́ bàtà mi o, mọ́ bàtà mi o, mọ́ bàtà mi o.
Kí ló ṣe ẹ́?
Kò sí nǹkan tó ṣe mí.
À, nǹkan ṣe ẹ́.
Bóyá colour aṣọ tí mo wọ̀ ní faded colour.
No, this is not about faded colour. You are not looking good at all. Kí ni problem ẹ?
Mo máa rìn díẹ̀ gan kí n tó dé bíbá ẹ̀. Mi mọ̀ pé nǹkan tí wọ́n mo rò ₦100 ló máa gbé mi dé, ₦100 ló dé wà lọ́wọ́ mi. So wọ́n á drop mi ní junction tó jìnnà, mo wá fẹsẹ̀ rìn yókù. Mo miss ẹ o. Mo miss ẹ seriously.
Ah, má lọ bẹ̀ yẹn jọ̀ọ́. Mo appreciate pé mo rí after a long while, and that is the reason why you're still here. But the issue of miss or no miss, má jẹ́ ká lọ bẹ̀ yẹn. Bó ṣe ń wò mí, I'm a married and a responsible man, a Christian for that matter. And it's against my religious ethics to have extramarital affairs. So gbogbo tó ń sọ yẹn, má lọ bẹ̀ yẹn. Tó bá need financial help, mo máa ràn ẹ́ lọ́wọ́, but má máa bring our old dead memories.
I just dey explain ara mi. Mi ṣe financial help nìkan mo need, mo tún need emotional help. Kórè, Kórè, mo miss ẹ, mo dẹ̀ mọ̀ pé mo ti ṣe, mo wá fi wá apologize. Ṣùgbọ́n pé Christian ni, let's just forgive and forget jọ torí Ọlọ́run. Mo bá ṣe jọ bẹ̀rẹ̀, rántí bẹ̀rẹ̀ tó ṣe máa ń gbé mi lọ KFC.
Don't go there.
Jẹ́ ká jọ ro kíní dáadáa. Èmi náà Christian èmi náà. Tó bá rántí dáadáa nínú Bible, ṣé o pé Abraham ìyàwó méjì ló fẹ́? Ó kọ́kọ́ fẹ́ Hannah, ìgbà tó yá wá fẹ́ gbé babe kan báyìí tó bí tó jẹ́ kí explain mi ò mọ̀. I can't move on. I can't move on. Má ṣe báyìí fún mi, ò lè dáríjì mi. Love is forgiveness. Ó lè
I have a solution. Mo ti dáríjì ẹ́.
Ó ṣe ọkọ mi.
Ẹ ti ní sùúrù. Wàá help me. Mo pọ́n ilé. Pọ́nrán ilé. Jọ, o lè máa lọ. Tó bá ti dẹnu gate fún láti lákà nọ́mbà ẹ̀.
Ṣé ìgbà tí àwọn dé ń bọ̀ bí? Ah, ọkọ mi, ọkọ mi tíjọ́ àwọn débi jọ̀wọ́ ti
Jótọ́lá, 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 please respect yourself. Ìyàwó mi ò ní pẹ́ wọlé, má jẹ́ kó bá yín
Ó máa understand èmi ní first love ẹ̀. Ó lè ṣe báyìí fún mi, ó máa emotionally.
Wà máa lọ jọ. Oh my.
Má ṣe báyìí.
Láti!
Má ṣe báyìí fún mi, love is love.
Láti, please come and take this woman out of this place.
You can't take me away. You can't take me away. This is a battle between you and me.
Okay.
Oh, mọ̀ kan ṣẹlẹ̀. Okay, kò jẹ́ ká date for five. Bóyá bó tẹ̀lé 5 months. I miss you. Yóò lè jọ dáríjì mi. Bíbélì sọ pé dárí ẹ̀ṣẹ̀ wá ṣe wá bí a ti ń dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tó ṣẹ̀ wá.
And let me warn you, tí ìyàwó mi bá bá ẹ níbi anything tó bá ṣẹlẹ̀, ah, wàá regret ẹ o.
Mo gbéyàwó ẹ̀.
Drop account ẹ fún Láti.
Máa drop yẹn, ò ṣe problem o. Má ṣe báyìí fún mi, ó ṣe jọ. Ah, mo ti ní problem. Kórè.
Bọ̀bọ̀ tó máa ń pariwo pé òun hate me, hate me, hate me yẹn kọ́.
Àlàyé dúdú wèrè yẹn ló sọ yẹn. Ah, olórí burúkú bàbá yẹn o, bó ṣe lọ yájú sí mi jọ́ kan nu tó jẹ́ wípé ọmọ mi tó mọ̀ pé prank ló mọ̀ ń ṣe.
Ṣé o fẹ́ sọ fún mi pé o mọ̀ pé prank lọmọ mi yẹn mọ̀ ṣe? Ò wá lọ ń join hand, ò lọ fún wọn, ò lọ fọmọ yẹn ń blow, lọ fún wọn tù, ló ń ṣe bí ìgbà tó rí wà lórí ẹ̀. Olórí burúkú bàbá yẹn, ìgbà tó bá ṣe gbogbo wèrè yẹn tán, gbogbo ọwọ́ ẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí ga nìyẹn o. Lọ́wọ́ ẹ̀ ń ga, lọ́wọ́ ẹ̀ wò, ọwọ́ ẹ̀ ga bí wèrè, kò lè gbá pamọ́. Mo fọ́ wàláì tàlà 100 ni o, mo fọ́.
Kí ló ṣẹlẹ̀?
Èmi ò mọ̀ pé wèrè ọmọ mi wèrè yẹn gan, àsọtíṣẹ́ lára. Ọlọ́run ló yọ èmi gan, tẹ́mi gan bá ti fọ́ mọ́ ṣẹ́ látijọ́ ìbá yìí, wá mo ti lọ fún un ní one. Ọwọ́ tèmi gan bá ti ga, as it is now, ọwọ́ bọ̀bọ́ yẹn ti ga síbẹ̀ ni o.
Ẹ kí ló tẹ̀ wá lè pẹ́ ọmọọṣẹ́ kẹ́ ẹ bẹ̀ bóyá kó fún yín ní antidote kan tó máa fi jẹ́ kó wà òkè?
Ah, alátọjọ́ tọmọ yẹn ti lọ báyìí ni mi ti rí mọ́, àtọjọ́ yẹn ni mi ti rọ́mọ yẹn mọ́.
Kí ló máa ṣẹlẹ̀ sí yẹn?
Àwọn ti lọ tiẹ̀ nìyẹn, bóyá máa bá kú nìyẹn o.
That's terrible.
Àbóyá máa bá kú nìyẹn, olórí burúkú bọ̀bọ́ yẹn, ó lọ ń yájú ni, ó lọ ń fọmọ 1 2, wọ́n fọmọ 1 2.
Ẹ ibo ni bọ̀bọ́ yẹn wà? Hospital ló wà ní àbí ibo ló wà?
Olórí burúkú ó wà nílé ẹ, ilé ẹ wà ń bí ọjà ń bẹ yẹn, ó wà ń bẹ.
Ah, mo dẹ̀ wish láti rí o.
Ṣé ìtàn ni? Inú ọjà kọ́lé ti mọ́ra.
Mo kàn fẹ́ rí náà ní àbí.
Ó fẹ́ rí ẹ kò lọ fà ibi tó ń gbé òjì náà, ibi tá a kàn máa yà sí ló pọ̀.
Kò sí wàhálà tí wọ́n ṣe tán máa jẹ́ kó mọ̀.
Ẹ tó bá ti jẹ́ kí mi mọ̀, kò sí wéré o.
100.
100 ni o.